Láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tó ẹ jẹ́ kí a kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ tó káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, àtètò yín, àtètò tiwa, àtètò tó jẹ́ pé ti gbogbo wa náà ní ta pè ní current affairs. Ibẹ̀ náà là ń kí pé ẹ káàbọ̀ sí lẹ́ẹ̀kan sí. Ẹ ní gbogbo ẹ̀yin tó jẹ́ pé mo kọ́kọ́ ti kí yín lórí ètò lẹ́ẹ̀kan nígbà tá à ń ṣe freestyle, mo tún máa padà tún yín kí lẹ́ẹ̀kan sí o. Kí ló fa sábàbí ni pé torí àwọn tó jẹ́ pé wọ́n máa tún ètò ìwò lórí YouTube, àsìkò tí mò ń kí yín lẹ́ẹ̀kan, orí YouTube nìkan, no sorry, orí rédíò nìkan la ti ń kíra wa. Ṣẹ̀dẹ̀ pé rédíò asọ̀rọ̀mágbèsì òun náà máa ń pè é, ṣùgbọ́n mo fẹ́ tún yín kí fáǹfààní gbogbo àwọn tó jẹ́ pé bóyá wọ́n máa gbọ́ wa lórí YouTube. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé kò sí bí a ṣe fẹ́ sọ ìtàn QH Radio tí ìtàn fẹ́ gbàgbé wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé látàrí pé a ti gbúrò wọn ti pẹ́ lórí ètò, ṣùgbọ́n wọn lè ṣe kán má gbọ́ wa ní gbogbo ìgbà. Lóòótọ́ a lè ti gbúrò wọn ti pẹ́ lórí ètò, bóyá wọ́n ti bá wa dá sétò ti pẹ́, ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni wípé gbogbo ìgbà ni wọ́n ń gbọ́ wa níbikíbi tí wọ́n bá wà, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìgbà òun náà ni wọ́n máa ń fi àdúrà ràn wá lọ́wọ́. Níléeṣẹ́ wa ń bí látìgbà tá a ti ń bà bọ̀, ìgbà tí ó bá di oṣù tó ń bọ̀ yìí, ìyẹn June 21st ló máa pé ọdún 4 tá a dá iléeṣẹ́ QH Radio sílẹ̀. Ìyẹn ni pé tó bá di inú oṣù kẹfà tó ń bọ̀, iṣẹ́ ẹ̀mọ̀ oṣù karùn-ún la wà yìí, tó bá di oṣù tó ń bọ̀ yìí, ó kù oṣù kan péré. Àbí ṣé mo ṣe mistake ni? 2021, 22, 23, 24, 25, bẹ́ẹ̀ náà ni. Tó bá di June 21st, ó máa pé ọdún 4 tí a ti dá iléeṣẹ́ QH Radio sílẹ̀. Ṣé wá rí láàrin ọdún 4 tá a dá sílẹ̀ yẹn, mo sọ kinní kan fún yín lórí ètò ní ìjẹta àbí jẹrin. Láàrin ọdún 4 tá a dá sílẹ̀ yẹn, gegele pọ̀, a tún fo àwọn kòtò tó pọ̀ gan. Ṣùgbọ́n nítorí àfojúsùn wa àti pé torí pé àwọn ibi tá à ń lọ, òun la ṣe focus tá a dẹ̀ kọjú sọ́nà. Torí pé a kọjú sọ́nà yẹn gangan ló jẹ́ ká délé ìlérí. Lóòótọ́ a mọ̀ pé ibi tá a ṣe ń lọ gan àtúntì ìdíbẹ̀ tán. Ṣùgbọ́n láàrin ọdún 4 yẹn, oríṣiríṣi àwọn fans òun la ti ní. Oríṣiríṣi àwọn fans la ti ní láàrin ọdún 4. Kókó tó wà ń bẹ̀ ni pé àwọn kan A jọ máa bẹ̀rẹ̀, àwọn kan wọ́n á tún darapọ̀. Ìgbà tó bá di láàrin kan, àwọn tá a jọ bẹ̀rẹ̀ tó lè má sí ń bẹ̀ mọ́. Ìgbà tó bá yá, àwọn míì á tún join. Tó bá yá, àwọn kan á tún join. Tó bá tún yá, àwọn kan á tún kúrò. Tó bá yá, àwọn kan á tún join. Wọ́n máa ń pe àwọn èèyàn mẹ́ta kan lórúkọ kan tí ẹ̀dá bá ṣoríire láyé. Wọ́n á lẹ́nìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹnìkan nínú wọn, àtẹnìkejì, àtẹnìkẹta, kọ́ ló má fi kankan wọn wà nínú mẹ́tẹ̀ẹ̀ta. Òun náà ni aláàánú, alárànṣe àti alátìlẹ́yìn. Ẹ gbọ́ mi dáadáa o. Aláàánú, alárànṣe pẹ̀lú alátìlẹ́yìn. Ìgbà tá a bẹ̀rẹ̀ rédíò yìí, àwọn tá a jọ wà ń gbà yẹn, aláàánú ni wọ́n, torí pé rédíò yìí ò tí go far ń gbà yẹn, wọ́n tí mọ̀ wá púpọ̀. Wọ́n já láàánú tí wọ́n ń gbọ́ wa lásìkò, wọ́n dẹ̀ máa ń contribute sórí ètò lásìkò tá a bá nìkan pè. Alárànṣe làwọn tó jẹ́ pé bá a ṣe fẹ́ gbéra, wọ́n bẹ̀rẹ̀ sí ní ràn wá lọ́wọ́ lórí àwọn nǹkan tá a bá fẹ́ ṣe, pàápàá jùlọ tá a bá rí ẹnìkan tó ní problem, wọ́n á bá wa dá sí i. Ṣẹ́wárẹ́ tó jẹ́ alátìlẹ́yìn, òun gangan lẹ́yìn fans tó jẹ́ pé ìsídà o, bóyá látìgbà yẹn lẹ ti wà títí dèní, àbí bóyá láàrin méjì lẹ ti join, àbí bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ join wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Aláàánú, alárànṣe, òun ní gbogbo àwọn tá a ti jọ rìnrìn àjò yẹn rí. Ṣẹwárí alátìlẹ́yìn, òun làwọn tí ó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àti nínú ọkàn wọn àti lójú wọn, wọ́n fi sọ́kàn pé àwọn máa máa tì wá lẹ́yìn, ojú ò gbọ́dọ̀ tì wá. Mo sọ fún yín pé àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta kọ́lọ́ má fi wọ́n wá nínú ayé wa: aláàánú, alárànṣe pẹ̀lú alátìlẹ́yìn. Àwọn alátìlẹ́yìn, òun gangan lẹ́yìn fans tó jẹ́ pé ẹ wà pẹ̀lú QH Radio lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà yìí, especially gbogbo ẹ̀yin tẹ́ ẹ pinnu pé QH Radio alátìlẹ́yìn lè máa jẹ́ fún wa. Ìyẹn ni pé ẹ máa tì wá lẹ́yìn, ojú ò gbọ́dọ̀ tì wá. Ẹni tó bá ti wá fall sínú category yẹn, àdúrà tí mo fẹ́ ṣe fún yín ni pé torí pé ẹ jẹ́ alátìlẹ́yìn fáwa, ojú ò ní tí ẹ̀yin náà. Ibi tí mò ń lọ nìyẹn. Kò sí bá a ṣe fẹ́ sọ̀tàn rédíò yìí tá à ní máa dárúkọ àwọn kan, ṣùgbọ́n a lè má rántí gbogbo orúkọ. Ẹ mọ̀, oríṣiríṣi èèyàn wọ́n ti pọ̀, àfi kọ́ ló ń bá wa kí wọn. Ẹ jẹ́ n kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo sọ fún yín pé a lè má láǹfààní àti ẹ mọ̀ orúkọ èèyàn mélòó la fẹ́ rántí, la fi máa ń bẹ̀yìn pé ẹ jọ̀ọ́ o, ẹni tó bá gbọ́ tá a ti kí tipẹ́ tàbí tá a ti dárúkọ ẹ̀ tipẹ́, tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ jẹ́ kan nínú àwọn tó ń fẹ́ tiwa, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi forúkọ yín ránṣẹ́. Kò ń ṣe pé a fi ṣèkà o. Ẹ má rò pé Quadri Hamzat kí àwọn kan kò kí ẹ̀yin. Gbogbo àwọn tá a bá kí yẹn, ó máa ń sábà jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n fi orúkọ wọn ránṣẹ́. Ẹ mọ̀, tá a bá lórúkọ ee àṣé Mr kinní kan tó wà ń bẹ̀, Mrs kinní kan tó wà ń bẹ̀. Ẹ má wò wá níran o, kẹ má rò pé ó yẹ kí Quadri rántí orúkọ mi. Orúkọ pọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá rí i pé àti kí òun ti pẹ́, kò ń ṣe tìgbéraga o. Afẹ́kẹ́ máa bá wa wò pé orúkọ pọ̀ lórí ètò, pọ̀ lórí àwọn nǹkan tá à ń kó sórí, ó pọ̀, ó lè má fa ká stọ̀ gbogbo orúkọ àwọn èèyàn sórí. Ṣùgbọ́n tẹ́ bá rí pé ẹ jẹ́ kan náà àwọn tó fẹ́ tiwa, lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi orúkọ yín, ẹ máa fi ránṣẹ́ sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, especially ẹ̀yin tẹ́ ẹ jẹ́ old fans wa tó dẹ̀ jẹ́ pé ẹ máa ń wò wá. Ẹ má rò wípé ó ṣe wájà àwọn lọ́lí màmá nìkan náà máa ń kí. Kò ń ṣe pàǹkí lọ́lí màmá nìkan o. One, a ti kéde kínní yẹn fún yín tipẹ́tipẹ́ wípé ṣé ráwọn tá a máa ń kí, ó jẹ́ àwọn tó jẹ́ pé bàbá ti wà lórí ètò báyìí, wọ́n máa ń gbọ́ wa, wọ́n á dẹ̀ forúkọ ránṣẹ́ pé ẹ kú ètò, mò ń gbọ́ yín lọ́wọ́. Púpọ̀ nínú àwọn tá a máa ń kí nìyẹn. Kò ń ṣe pé àkàn máa ń ṣàdédé rántí orúkọ tí ẹ mọ̀, kò possible ká máa rántí gbogbo orúkọ lórí gbogbo àwọn tẹ́ni tá a máa ń kí yẹn. Ẹ wò bá ṣe ń sọ̀rọ̀ sí báyìí báyìí, message Mr. Rafiu Ismaila láti China. Irú nǹkan tí mò ń sọ nìyẹn. Mo rántí pé Mr. Rafiu Ismaila, lára àwọn tó jẹ́ new fans wa ni wọ́n, àwọn ò sí bẹ́ẹ̀ ń gbà yẹn.
Nígbà tá a kọ́kọ́ dá rédíò sílẹ̀, ṣùgbọ́n látìgbà tí wọ́n ti join wa, ẹ rí i pé Mr. Rafiu Ismaila, a lè ṣe ká má kí wọn. Kò dẹ̀ sí nǹkan tá a máa fi ń kí wọn náà kọjá pé wọ́n máa ń kí wa tá a bá ti bẹ̀rẹ̀ program. Ó tán, reason tá a fi ń kí wọn ò ju yẹn lọ. La fi máa ń sọ fún yín wípé ẹni ó bá ti gbọ́ tà ń ṣètò àbí tẹ́ bá ti gbọ́ ta wọlé sórí ètò, ẹ kí wa ká lè mọ̀ pé ẹ wà ń bẹ̀, ẹ̀ ń gbọ́ wa. Tá a bá dẹ̀ ti rí message yín, àwa náà máa kí yín padà. Ẹ jẹ́ kí n fi orí ọ̀fẹ́ yẹn bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Mr. Rafiu Ismaila láti China. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà yẹn, mo ti kí yín lẹ́ẹ̀kan, mo tún máa tún yín kí padà, ìyẹn Mrs. Adébùkọ́lá láti Canada. Mrs. Adébùkọ́lá láti Canada, akínpẹ̀ káàbọ̀. Mo dẹ̀ ti rí message Mr. Sharp Sharp láti London. Ẹ̀yin náà, mo kí pẹ́ káàbọ̀ sórí ètò, Mr. Sharp Sharp láti London. Bákan náà, ká tẹ̀síwájú lọ sọ́dọ̀ ọmọ jagun láti Libya. Ṣé mo sọ fún yín pé ọmọ jagun, ọmọ jagun náà jẹ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ kan nú àwọn tó jẹ́ pé a lè fi ṣeré, ó jẹ́ kan nú àwọn tó jẹ́ pé a lè fi ṣeré. Ẹ dẹ̀ wo Mrs. Taiwo láti Republic of Ireland. Wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́, lára àwọn tó jẹ́ pé alárànṣe, alátìlẹ́yìn tí wọ́n ti wà pẹ̀lú QH Radio tipẹ́, òun ni wọ́n. Mrs. Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, akínpé káàbọ̀ sórí ètò nírọ̀lẹ́ yìí. Lẹ́yìn ìgbà náà, Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbólé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀túnba wa làwọn, akínyìnpé káàbọ̀ sórí ètò. Wọ́n kí wa pápẹ́ weekend, àwa náà dẹ̀ ti kí wọn padà. Ìyálóde, ẹ rí i pé ìyálóde látìgbà tá a bá ti tí wọ́n ti wà pẹ̀lú wa, especially láwọn ìgbà tá a bá ń treat program tó jẹ́ pé ó le koko, ìyálóde máa fún wa ní plan A, B, C. Tó bá possible gbà mí gan, wọ́n lè fún wa ní plan D. Akíyálóde pé wọ́n káàbọ̀, ìyẹn Mrs. Antonia, ẹ káàbọ̀ sí orí ètò mà. Mrs. Abraham Ìlọ, gbogbo yín náà lẹ mọ̀ tí Mrs. Abraham Ìlọ bá ń dá sétò, ibi tí ọ̀rọ̀ máa ń ká wọn lára dé, àwọn èèyàn máa ń sọ pé àsìkò tí wọ́n ń lò gan ó ti pọ̀ jù. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé àlàyé wọn yẹn, bá ṣe ń ṣe lọ, wọ́n máa mú bígbà téèyàn ń mú iṣu jẹ lẹ́yẹ kọ̀ọ̀kan ni. Akí Mrs. Abraham Ìlọ pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs. Monique Akínpẹ̀lú, akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò, Mrs. Monique Akínpẹ̀lú. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé gbogbo fans náà ló mọ̀ pé Mrs. Monique Akínpẹ̀lú, kókó ni wọ́n jẹ́, wọ́n dẹ̀ ti wà pẹ̀lú wa tipẹ́, wọ́n dẹ̀ jẹ́ ìkan lára àwọn tó jẹ́ pé iléeṣẹ́ QH Radio lè gbàgbé. Ẹ káàbọ̀ sórí ètò, Mrs. Monique Akínpẹ̀lú. Ambassador Májìóbàjẹ́ Agbòròdùn, kó tó di pé mọ̀mọ́ jẹ́ Ambassador Májìóbàjẹ́ Agbòròdùn, ẹ rí wípé ní gbogbo ìgbà yẹn, kó tó di pé wọ́n jẹ oyè yẹn, ibi tá a kọ́kọ́ ti ń bá bọ̀, ó yẹ mú yẹn kúrò ńbẹ̀. Kó tó di pé wọ́n jẹ oyè yẹn, ibi tí a ti ń bá ọ̀rọ̀ wọn bọ̀, Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, òun ni wípé grandma wa l'Amẹ́ríkà, òun la máa ń kọ́kọ́ ń pè wọ́n. Ẹ wo, kí n tó lọ, ẹ jẹ́ ká sáré mú ìpolówó iléeṣẹ́ OEA wá fún yín. Mo ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara Pẹ́pẹ́ ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ nípa tiléeṣẹ́ OEA nìyẹn. Ẹ má gbàgbé pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé bí a ṣe ń to àwọn èèyàn, kò sí nǹkan tó ń fa gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń wá kọjá wípé bí àwọn orúkọ ṣe ń wọlé sórí fóònù òun ni mo ṣe ń list ẹ̀. Mo sọ fún yín pé ó ṣeé ṣe kódà gan tó bá jẹ́ pé orí YouTube lẹ́yìn ti padà wo program yìí, tẹ́ẹ̀dẹ̀ rí pé mi ì dárúkọ yín bá ṣe ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn wa ẹ pọ̀ gan, ṣùgbọ́n ẹ tí mi bá rántí dárúkọ, mo fẹ́ kẹ́ padà bá mi send orúkọ yín lára ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ti wà pẹ̀lú wa tipẹ́, especially ẹ̀yin tó jẹ́ pé gbogbo ìgbà lẹ máa fi ń wò wá. Lóòótọ́ ẹ lè má pè wá, ẹ lè má bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ jẹ́ kan nínú fáǹsì wa, tẹ́ ẹ bá padà wo ètò yìí lórí YouTube, ẹ bá mi forúkọ yín ránṣẹ́. Ibi tí mo bá orúkọ díẹ̀ jẹ́ mo láti bẹ̀, Ìyá Èkìtì náà ti wọlé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Èyí tí mò ń sọ nìyẹn. Gbogbo ìgbà tá a bẹ̀rẹ̀, mi ò rántí Ìyá Èkìtì. Kí ló fà á tí mi ò fi rántí? Mo sọ fún yín, orúkọ tó wà lórí àbí nǹkan tá a kó sórí ó pọ̀, a lè rántí orúkọ gbogbo èèyàn lórí. La fi máa ń sọ pé tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ make sure pé ẹ bá wa fara hàn lé láti jẹ́ pé ẹ kú ètò, à ń gbọ́ yín lọ́wọ́. Kódà kọ́kọ́ jẹ́ pé orí YouTube lẹ ti padà wo program yẹn, ẹ padà bá wa fi orúkọ ránṣẹ́. Gbogbo yín náà lẹ mọ̀ pé Ìyá Èkìtì, bó tiẹ̀ jẹ́ pé inú mọ̀mọ́ le díẹ̀, ṣùgbọ́n Ìyá Èkìtì wọ́n ń kó ipa ribiribi lórí ètò. Pàápàá tá a bá ní ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, Ìyá Èkìtì ò lè má bá wa dá sí i. Látìgbà tí Ìyá Èkìtì ti wà pẹ̀lú wa, wọ́n fi ìgbà kankan fi wálẹ̀. Akíyá Èkìtì náà ìpè wọn káàbọ̀ sí orí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Alájà ní máa ṣàwọn, gbogbo ilẹ̀ mọ̀ porúkọ wọn kò ń ṣe orúkọ tá a lè sọ pé àgbòrí. Alájà ní máa ṣàwọn náà ti wà pẹ̀lú wa tipẹ́ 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 tipẹ́. Kò sígbà tá a bá dẹ̀ wà lórí ètò tí Alájà ní máa ṣàwọn náà tí wọn kì í sí ń bẹ̀. Gbogbo gbà ó ní Alájà ní máa ṣàwọn, gbogbo gbà náà máa wà pẹ̀lú wa lórí ètò. Àkí Alájà ní máa ṣàwọn wípé wọ́n káàbọ̀ sórí ètò. Mo wá sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ Ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn. Ibẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. Ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, àwọn ni grandma wa l'Amẹ́ríkà la máa ń pè wọ́n nígbà kan. Grandma wa l'Amẹ́ríkà la máa ń pè wọ́n. Ìgbà tó yá, òun lórúkọ wọn change tí wọ́n padà di Ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn. Lẹ́yìn ìgbà náà tá a ti mọ àsìkò tí wọ́n dẹ Ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, akínmọ̀mọ́ ìpè wọn káàbọ̀ sí orí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Great grandma láti United Kingdom, great grandma gẹ́gẹ́ bí orúkọ wọn, ẹ̀ ń pé àgbàlagbà ni wọ́n. Great grandma, ìgbà tí mọ̀mọ́ náà ti join wa, àtìgbà yẹn náà ti wà pẹ̀lú wa. Akí great grandma ìpè wọn káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Lẹ́yìn ìgbà náà, káwákí Mrs Margaret Agboola. Mrs Margaret Agboola, mọ̀mọ́ náà jẹ́ ara àwọn fans tó jẹ́ pé a lè fi ọwọ́ kó yẹn wọn kéré. Wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́, wọ́n dẹ̀ ṣètò wà pẹ̀lú wa dọ̀la. Wọn kì í miss program bí wọ́n tiẹ̀ kì í pè wá, ṣùgbọ́n a mọ̀ pé gbogbogbà ni wọ́n máa ń gbọ́. Wọ́n bá ti ní ẹ̀kú ètò. Mrs Margaret Agboola, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Bákan náà, Alájà Fatima Raji, Alájà Fatima Raji, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, màmá náà ti wà pẹ̀lú wa tipẹ́.
Wọ́n dẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. A kí Alájà Fatima Raji wípé wọ́n káàbọ̀. Bákan náà la kí Alájà Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò pẹ̀lú àwọn ipa tí wọ́n ti kó. Alájà Daudu wọn náà ti kó ipa ribiribi látìgbà tí wọ́n ti join wa ní QH Radio ńgbà yẹn. A dẹ̀ kí Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà. Tó kó tó di pé bóyá a máa bọ́ sórí nǹkan tá a gbé wá, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ Kibla Taini náà. Tá a bá ti gbọ́ polówó Kibla Taini tán, ká wá tẹ̀wájú lórí ètò ẹ̀ à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ṣé rí gbogbo àwọn tí mo wá ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má gbàgbé o. Ṣé ẹ̀ ń pé mo sọ fún yín pọ́lọ́ nìkan ló lè ṣàánú wa? Ẹni tó bá ti kó èrò tó pọ̀ jọ, àfi kó máa ṣọ́ra. Gbogbo àwọn tí mo wá ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí jẹ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n wà lórí rédíò tí wọ́n ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí n bá wá ní kí n bọ́ sórí gbogbo àwọn orúkọ tí mo lè rántí ṣùgbọ́n táwọn ò sí lórí ètò báyìí, kò sí bí mi ṣe ní ṣe àwọn kan. Gbogbo àwọn orúkọ tí mò ń kà fún yín tí mò ń sọ yìí, ó jẹ́ àwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, tí wọ́n dẹ̀ ń forúkọ wọn, tí orúkọ wọn tó ń wọlé, tí wọ́n sì ń gbọ́ wa lọ́wọ́ lórí ètò. Ṣùgbọ́n tí n bá bẹ̀rẹ̀ sí í ka orúkọ àwọn tí mo tún rántí, a tún máa ṣe àwọn kan. Ẹlòmíà ní ṣe orúkọ tí ẹni ẹnìkan ní Quadri Hamzat gbé sórí, ṣé kò yẹ kó gbé tèmi náà sórí? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bàbá ṣe máa ń participate lórí ètò sí, ó yẹ jẹ́ ká ṣe báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin ará ilé. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin ní kẹ́ wá máa rán mi létí àwọn míì tẹ́yin bá mọ̀ ṣùgbọ́n tèmi ò tí ì dárúkọ. Ẹ já ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ àwọn orúkọ tá a ti kí, bọ́yẹ wá rántí àwọn kan tí mi tí ì dárúkọ ṣùgbọ́n tí wọ́n sí lórí rédíò, tẹ́yin dẹ̀ rántí, ẹ lè máa rán mi létí. But pending the time bẹ́ẹ̀ bá ṣe rán mi létí yẹn, ẹ rí i pé mo ka gbogbo orúkọ yẹn sókè, mi tí ìyàsọ́dọ̀ lọ́lí màmá. Mò ń ka àwọn èèyàn pẹ̀lú ipa tí wọ́n kó, pẹ̀lú bọ́n ṣe ṣe ribiribi, mo ti ka gbogbo ẹ̀. Ẹ wá rí i pé gbogbo wọn tí mo dẹ̀ ka yìí ló jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí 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 tó ń gbọ́ ètò. Ṣùgbọ́n tá a bá wá rí ẹni tẹ́ ẹ rí i pé ẹ̀yin rántí, èmi ò rántí, ẹ lè bá mi táìpì kẹ́ bá mi fi ránṣẹ́, so that tí wọ́n bá tiẹ̀ fẹ́ blame mi, wọ́n á lè blame ẹ̀yin tẹ́ ẹ fún mi lórúkọ pé àwọn tó fún mi lórúkọ ẹ̀ kán rántí orúkọ tàwọn náà. Ẹ ṣeun. Ṣe rí i pé tí mò ń sọ nìyẹn báyìí, àwọn èèyàn tí ń bá mi fi orúkọ ránṣẹ́, àwọn tó jẹ́ pé wọ́n sí lórí ètò báyìí ṣùgbọ́n wọn lè má gbọ́ wa. Èmi ò fẹ́ mention wọn láwọn tí mo rántí. Mo wá fẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jára lé, ẹ̀yin lẹ máa máa rán mi létí orúkọ àwọn tó jẹ́ pé wọ́n sí lórí ètò báyìí, ṣùgbọ́n tẹ́yin bá ti rántí wọn, ẹ ṣáà rán mi létí. Ọ̀túnba Abdullahi, wọ́n rán mi létí Yèyé Ọ̀kìn. Yes, ṣe é pé Yèyé Ọ̀kìn àwọn náà jẹ́ ìyá tó jẹ́ pé a lè gbàgbé, ìyá dáadáa tó jẹ́ pé every time náà fi ń wà pẹ̀lú wa. Yèyé Ọ̀kìn, wọ́n ti kó ipa ribiribi àti nínú ọ̀rọ̀ sísọ, àti nínú jíjà fúnni, àti nínú contribution, àti nínú ìrànlọ́wọ́. Wọ́n ti kó ipa ribiribi. Ọ̀túnba ló rán mi létí pé Yèyé Ọ̀kìn. Then Ayé Kò Tọ́, Ọ̀túnba ló rán mi létí o. Ayé Kò Tọ́, ṣe mọ̀, wọ́n kópa ribiribi. Ẹnjìnìà Akínọlá àti Ọ̀túnba àti Mrs Taiwo, ìyẹn ìyálọ́jà wa láti Republic of Ireland, àwọn náà ti rán mi létí pé ẹnjìnìà Akínọlá ń kọ́ o.
Ẹ̀mùpẹ́ Engineer Akínọlá náà, wọn kì í lè ṣe contribution wọn lórí ètò, ó máa ń ṣe kókó, ó dẹ̀ máa ń ṣe pàtàkì. Ẹ̀rí Mrs Abraham ìlọ náà ti send orúkọ Yèyé Ọ̀kẹ́ àti Ayékòótọ́. So ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, síbẹ̀síbẹ̀ ẹ̀rí pé ẹ̀yin aráalé gan ẹ̀ lè rántí gbogbo orúkọ tán. Òun la fi máa ń sọ pé a máa ń like ká máa kí àwọn tó jẹ́ pé ní time tá à ń ṣe program, àwọn tó bá forúkọ wọn ránṣẹ́ tá a rí orúkọ wọn, ìyẹn ló máa ń rọ̀ wá lọ́rùn láti kà jáde. Ọ̀túnba tó forúkọ gbógun mi náà wọ́n fi ránṣẹ́ àti orúkọ Mr. Ṣeun látàgègè. Ẹni pé contribution Miss gbógun mi náà kò kéré. Gbógun mi ò lè ṣe kán má bá wa dá sétò tá a bá ti fi ọ̀rọ̀ kan síta pé kán bá wa dá sí lórí rédíò. Gbógun mi ò mísì ẹ̀ rí. Ìgbà míì gan tó bá wà níbi iṣẹ́, wọn á mí ìṣọ̀pá wọn wáyè láti bá wa dá sí. Mr. Ṣeun látàgègè náà, ẹ mọ̀ ká tó fún yẹn ní jagun, ẹ mọ̀ pé ó ní bó ṣe jẹ́ ni. So ètò yìí bí mo ṣe ń ṣe yìí láti kàn fi jẹ́ pé ká mú inú ara wa dùn ni o. Ìyẹn gbogbo àwọn tá a jẹ́ true fans, ibi tá a sì ń lọ lórí ètò gangan àti nǹkan tá a gbé wá. Ìyá àwọn boys, ìyá àwọn boys, yes, lára àwọn tá a lè gbàgbé, àǹtí mọ́dì náà. Then àǹtí oníjó lamẹ́ríkà, làǹtí oníjó wà, Amẹ́ríkà náà wà, but àwọn tí a ti rí wọn ti pẹ́, but wọ́n máa ń gbọ́ wa, but wọ́n lè má ráyè contribute. Anyway, ẹ jẹ́ ká tẹ̀ wájú láti bẹ̀, ẹ jẹ́ àdàdú bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ àdàdú bẹ́ẹ̀ yẹn. Ambassador láti South Africa, yes, alájà ní màṣà àwọn ọ̀ràn mi lè jẹ́, ẹ jẹ́ àdàdú bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé tá a bá rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n padà wo ètò yìí lórí YouTube, tẹ́ ẹ dẹ̀ rí pé orúkọ yín ò sí ń bẹ̀, ẹ má fi bínú pé bóyá Quadri Hamzat mọ̀mọ́ dárúkọ yín. Anytime tẹ́ bá ti wo program yìí, ẹ ṣáà bá mi forúkọ yín ránṣẹ́. Mo tún máa repeat the same thing lọ́la Sunday lágbára Ọlọ́run. Ẹ wá jẹ́ kí n lọ kí matron wa. Ẹ jẹ́ kí n fi, mo mọ̀mọ́ fẹ́ fi orúkọ ti matron sí ọwọ́ ìsàlẹ̀ ni. Ṣé mọ̀, àwa èèyàn kọ́ ló ń ṣàánú wa. Tá a bá gbé sókè, àwọn èèyàn ní ó ṣe jẹ́ àwọn lè gbé sókè, bá gbé wọn sáàrin wọn lè ṣe gbé wọn sáàrin kálẹ̀. Mo dẹ̀ láwọn ìyá tó, especially ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá wa míì wà tó jẹ́ pé ẹ̀yin ló understanding. Ìgbà míì gan wà tó jẹ́ pé Lọ́lí Mama gan máa ń sọ wípé orúkọ àwọn káṣá kọ̀kọ́ kí everybody tán ká tó kí àwọn. So ìyẹn ló jẹ́ kí n máa sọ fún yín pé gbogbo èèyàn náà ló mọ̀gbà tí Lọ́lí Mama tí wọ́n join wa. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n ti fi wà ní silent watcher tipẹ́tipẹ́tipẹ́. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ àsìkò ọmọ àìmọye ọdún, wọ́n ti fi wà ní silent watcher tipẹ́tipẹ́ kó tó wá di pé wọ́n bọ́ sí public, sí gbangba ní December tó kọjá yìí. Ṣe dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bíi pé àwa máa ń jẹ́ ẹni tí kò kí ń fi ọwọ́ borí Ọlọ́run àtòrí èèyàn mọ́lẹ̀ àti nínú ọpẹ́ tá a máa ń dá lọ́wọ́ wọn, ó ṣe ó fa sábàbí nǹkan tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ ipa tí Lọ́lí Mama náà ti kó látìgbà tí wọ́n ti jọ ìwà, àwọn ipa tí wọ́n ti kó àti ilé ìtàn sì tún kó lọ́wọ́. Akí Lọ́lí Mama náà ipe wọn káàbọ̀ sí orí ètò. Ojú òní tí akí matron wa ipe wọn káàbọ̀. Now, ibi táwa ń lọ lórí ètò gangan ni pé wọ́n send àwọn fídíò kan sí mi ní alẹ́ àná nígbà tá a parí àwọn ètò wa. Wọ́n ní wọ́n sọ nínú ètò wa yẹn wípé bàbá Mohbad labu throughout tá a fi kúrò lórí ètò. Mo wá sọ fún onítọ̀hún pé ṣé àwọn gbọ́ program wa ń gbà ẹ̀? Wọ́n láwọn ò gbọ́ pé àwọn èèyàn ló fẹnu jíṣẹ́ fáwọn. Wọ́n wá send fídíò ẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn sí mi. Onítọ̀hún ṣàmúra kankankankankan. Ní tó dẹ̀ tẹnumọ́ jù òun náà ni wípé bàbá Mohbad ní Abu throughout, bàbá Mohbad labu throughout. Àti mo wá gbọ́, mo sọ fún títí ẹni yẹn ní ṣe mo mọ̀ pé tó ń sọ̀rọ̀ yẹn ń ṣe ọmọdé, ìyẹn ẹni tó ní bàbá Mohbad labu throughout yẹn. Mo ní tẹ́ni yóò bá wa kí n ṣe ọmọdé, nǹkan tá a sọ òun kọ́ ni wọ́n sọ. Ó ní rárá, ó ní tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní sọ. Ok, mo wá sọ fún onítọ̀hún mọ̀ pé nìyẹn náà máa wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ní díẹ̀ nínú ètò tá a ṣe lánàá, mo máa repeat ẹ̀, mo máa replay díẹ̀ ń bẹ̀ lénìí, àjọ máa fi tí gbọ́ náà ni. Tá a bá ti wá gbọ́ dé àárín tó lápẹẹrẹ, a máa wá ṣe ojú òpó lẹ́fẹ̀yìn tẹ̀ wà nílé pé kí ni nǹkan tá a lè sọ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé ní tí a sọ làwọn máa gbé káàkiri pa sọ. Mi rò pé a sọ̀rọ̀ bàbá Mohbad pé ìṣẹ́jú 2 lánàá, torí topic wọn ò sínú nǹkan tá a ti ẹ̀ discuss lánàá yẹn.
Mo wá sọ fẹ́ nìyẹn kókè, a máa play díẹ̀ lára àwọn ìta sọ lánàá. A play ẹ̀ débi tí a bá rí pé àyè bá wà láti play ẹ̀ dé. Tá a bá ti wá play ẹ̀ tán, máa wá padà sọ́dọ̀ ẹ̀yin ará lé pé kí ni nǹkan tẹ́ ẹ rò pa lè ṣe o pẹ̀lú àwọn tó jẹ́ pé ń tí a sọ òun ni wọ́n á máa gbé káàkiri pípa sọ, tó jẹ́ pé ọ̀rọ̀ tiwa òun gangan ni wọ́n máa ń sọ. Ẹ jẹ́ kí á gbọ́ díẹ̀ lára àwọn ètò wa tàná. Ẹ kú kalẹ̀. Fún ajínrere torí irú yẹn kọ́ là ń sọ, but gbogbo tó fi ilẹ̀ pàtẹ́ adúpẹ́ lọ yín o. Mo ní but èmi tẹ́ bá ń gbé all over the world àbí gbogbo nǹkan tẹ́ bá ẹ̀yin lẹ́ ní ara, ẹ̀yin lẹ́ dẹ̀ mọ́ bára yín ṣe rí. Problem wo lẹ̀ ń face lọ́wọ́lọ́wọ́ báyìí nínú body system yín? Gbogbo nǹkan tí ò bá jẹ́, ẹ pè wọ́n léṣe òye, ojú ẹsẹ̀ dẹ̀ ni wọ́n máa fún yín ní oògùn tó máa bá yín mú kúrò. Gbogbo ibikíbi tẹ́ bá ń gbé, wọ́n wà fún yín o. Kẹ́ wà ní Europe, kẹ́ wà ní Canada, kẹ́ wà ní America, kẹ́ wà ní UK, anywhere, ẹ̀yẹ kan gbá wọn láago, kẹ́ ẹ̀ dẹ̀ sọ country tẹ́ ti ń gbọ́ wọn, ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò. Ẹ já gbọ́ polówó OEA, lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀wájú lórí ètò.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni pé a máa sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ àwọn fóònù nọ́mbà tí wọ́n pè nínú ìpolówó yẹn, ṣe rí gbogbo àwọn fóònù nọ́mbà tí wọ́n pè yẹn, nọ́mbà iléeṣẹ́ OEA náà ni o. Nọ́mbà iléeṣẹ́ wọn òun náà ni gbogbo àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn. Ṣùgbọ́n àwọn tó máa ń béèrè pé àwọn fẹ́ bá ẹni tó ní iléeṣẹ́ sọ̀rọ̀, ìdí nìyẹn tá a tún fi máa ń pe nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn náà ń gbà míì: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn, +34 603 840 850, nọ́mbà ẹ̀ńtó nílé iṣẹ́ gangan nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Mo fẹ́ fi ẹjọ́ àwọn èèyàn sùn yín.
Ẹjọ́ àwọn èèyàn.
Àwọn èèyàn kan, especially àwọn èèyàn kan lórí TikTok.
Ọ̀dà. Àwọn elétí kan.
Rárá, etí wọn tiẹ̀ pé méjì.
Padà.
Tí wọ́n ṣe ni pé ọjọ́ kan lẹ́nìkan sọ fún mi pé wọ́n láwọn máa ń fún mi ní gift lórí TikTok. Wọ́n ní mi ò wá kí n kí àwọn. Mo ní àdẹ kì í fi ojú dí àwọn èèyàn. Ìgbà wo lẹ fún wa ní gift tá a kì í? Mo ṣe bẹ́ẹ̀ báwọn tó bá fún wa ní gift a máa ń kí wọn. Wọ́n náà máa ń send gift pé bóyá àwọn ò kì í mọ̀ ni. Mo á rí i pé ìgbà tá a lọ check àwọn settings TikTok yẹn, mo wá rà àwọn kìíní flower pupa pupa kan báyìí. Ẹ mọ àwọn flower yẹn tó pọ̀ yẹn, mo á rí i pé lóòótọ́ ẹni yẹn máa ń send ẹ̀. Wọ́n dẹ̀ send flower yẹn tó dẹ̀ pọ̀, but kíní kan wà táwọn èèyàn kì í mọ̀. Mo ní ṣe rí gbogbo flower tẹ send bó ṣe pọ̀ tó yẹ, kò tó $1 o. Ẹ̀yin kan fún yẹn, ẹ̀ kàn tẹ flower yẹn, ó dùn mẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń tẹ̀. Adúpẹ́ lọ yín o. Mo ní but èmi prefer kẹ́ máa fàdúrà ràn mí lọ́wọ́ ju àwọn flower yẹn lọ. Mo prefer kẹ́ máa wulẹ̀ send flower, ẹ kàn máa fàdúrà ràn wá lọ́wọ́. Ìyẹn gan mo like gift tó bá jẹ́ pé àdúrà nìkan lẹ ṣe, torí most of our gift tẹ́ máa ń send yẹn, zero point kìíní kan dollar ló máa ń kó tó $1. Onítọ̀wọ́ adé ti believe pé ẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ tòun pé bóyá ẹ gift táwọn send lè máa fi ra aago àbí yẹn máa fi ra fóònù àbí so kán jọ. Àwọn tó bá ń send àwọn gift yẹn, ọjọ́ kan sìn ẹ wọjọ́ tàǹtí kan send lion fún wa. Lion at least ó ṣe díẹ̀, wọ́n try àdẹ̀kí wọn. Ẹ wo kí ní fìlà kan báyìí àti irun mú, fìlà àti irun mú kan náà, ẹ mọ fìlà àti irun mú kan báyìí tí wọ́n máa ń dé sí wọn yẹn lórí. Wọ́n ní yẹn náà tó bá ti lọ bí mẹ́rin àbí márùn náà, ó ti ń jọ díẹ̀díẹ̀. But tá bá kó àwọn flower bò yìí, kódà kó jẹ́ 1,000 flowers, ó lè má tó $1. So instead kẹ́ wá kúkú máa dára yín láàmú láti máa send flower, ẹ ṣe kúkú máa fàdúrà ràn wá lọ́wọ́. Ṣètìkẹ́ tí mo sọ? Ẹ̀hẹ́n, tó bá dẹ̀ ní chance láti send ẹ̀bùn tó ní weight, ẹni yẹn lè send ẹ̀. Táyé ò bá dẹ̀ yọ, kò ń ṣe dandan. Eléyìí tó wà important jù ni pé ẹ máa fi prayer yín gangan la need. So mo ní kí n announce yẹn so that a lè yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó máa ń sọ bẹ́ẹ̀. A gbé ọ̀rọ̀ kan yẹ̀wò lánàá. Mo mọ̀ pé àwọn yẹn ti ń dé sórí TikTok báyìí. Ó ní lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tiẹ̀ fẹ́ jẹ́ kọ́rọ̀ náà sú mi lánàá because àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa bára wọn jà látàrí ọ̀rọ̀ justice. Mo kọ́kọ́ fẹ́ kéde kinní kan. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò, àtẹ̀yin tẹ́ máa padà wò wá lórí YouTube, ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad, a fẹ́ sọ di lórí rédíò wa yìí láti ní lọ, a fẹ́ sọ di ìròyìn Nàìjíríà ayé gbẹ̀ngbẹ̀.
Wà pẹ̀lú yín.
Àwọn tí ó jẹ́ alápàtà orí social media, mo fẹ́ kán mú àdá àti ọ̀bẹ kán bá mi gé àárín yìí.
Ká máa pín bó ṣe ń pín.
Bó ṣe máa ń pín ọ̀rọ̀ justice for Mohbad, justice for Mohbad, àwa fẹ́ sọ di nǹkan tí a máa kà mọ́ ìròyìn Nàìjíríà láti ní lọ. Ìyẹn ni wípé ìròyìn tó bá ń jáde lórí ẹ̀ tá a bá gbọ́, òun la máa gbé jáde. Àwa ò ní fẹ́ lè máa pera wa ní justice for Mohbad mọ́, because kíní yẹn ti fẹ́ máa di bígbà tí oníkálukú kan fi ń ṣeré.
Ó ti fẹ́ dàbí pé onígbà ọ̀pẹ gbá ẹ̀ mọ́.
Ẹ ó ti di pé bígbà tó ń kálukú fẹ́ máa fi kíní yẹn ṣeré. A máa sọ̀rọ̀ ń pa ẹ̀ lásìkò ìgbà tá a bá gbọ́ nǹkan kan ń pa ẹ̀. Tá a bá gbọ́ nǹkan kan ń pa ẹ̀, a máa sọ̀rọ̀ lórí nǹkan míì. A sọ pé àní gbéròyìn ẹ̀ mọ́, but a fẹ́ sọ di ìròyìn general. A fẹ́ sọ di bá a ṣe lè ka àwọn ìròyìn tó bá ṣẹ́kù.
Bẹ́ẹ̀ la ṣe máa kà
Bẹ́ẹ̀ la ṣe máa sọ òun náà máa ròyìn. So a ní gbé special mọ̀ pé justice for Mohbad ṣáà bí àwa ṣe ń pariwo justice for Mohbad, àwọn míì fi wá mẹ́mu ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rò pé wọ́n ń béèrè justice tiwọn, ẹmu náà fi wá mu, tán sì ń gbádùn ibi tí wọ́n wà. So lásìkò ìgbà tí ọ̀rọ̀ bá jẹ mọ́, a sọ̀rọ̀ pa ẹ̀ bá a ṣe lè sọ̀rọ̀ lórí nǹkan míì. Àsìkò tọ́rọ̀ bá ti jẹ mọ́, a gbélé, a sọ nǹkan míì. Kí ló fà á tí mo fi sọ̀rọ̀ yìí ni pé mi ò fẹ́ kọ́rọ̀ justice for Mohbad kó máa dájàlẹ̀ láàrin àwọn QH Radio family. Irú àná sìn tó jẹ́ pọ́nà ló bá wa pa náà ẹ̀. Great grandma sọ̀rọ̀ kan, ó sì bí Yékìtì nú. Ìgbà tí Yékìtì náà sọ̀rọ̀, báwọn náà tó ṣe sọ̀rọ̀ tó padà bí àwọn kan nú, ó tiẹ̀ bí èmi gan nú pé àyè Èkìtì àti ní ká má máa sọ báyìí lórí rédíò yẹn mọ́.
Tó bá wá jẹ́ pé bó ṣe ń bí wọ́n nù yẹn lórí òtítọ́ tí gbogbo èèyàn gbé dání, bó tá rí i pé ọ̀tọ̀ làwọn tó ń gbàwẹ̀,
ọ̀tọ̀ àwọn tó ń jọ̀sán, Kábíyèsí Ọlọ́run.
ọ̀tọ̀ làwọn tó ń jọ̀sán. So àwọn tó ń gbàwẹ̀ gan ò mọ̀ pé àwọn kan kàn ń fa àwọn jọ̀sán ni. Òwe ni, àdìtú ọ̀rọ̀ tí ó jẹ́ pé a gbọ́dọ̀ ronú sí ni. So la fi sọ pé láti èní lọ o, ní tiwa, Ọ̀tọ̀ làwọn kan wà, wọ́n ń gbàwẹ̀, àwọn kan ń jọ̀sán.
Àwọn kan ń gbàwẹ̀, àwọn kan ń jọ̀sán. Àwọn tó sì ń jọ̀sán wọn àti ẹ̀rọ tẹ́ tó ń gbàwẹ̀.
Ṣé wàá ráwọn tó ń gbàwẹ̀ gan ni ò mọ̀ pé àwọn tí àwọn believe pé wọ́n ń gbàwẹ̀, ọ̀sán làwọn ń jẹ níbi tán wà.
Ọ̀sán làwọn ń jẹ.
So ó ti fẹ́ dàbí pé Ọlọ́run nìkan ló mẹ́ tó ń ṣe tiẹ̀. So a fẹ́ gẹ́gẹ́ bí 50-50 tá a máa ń gé ọ̀rọ̀ wa, àwa náà fẹ́ padà sínú 50-50. So ọ̀rọ̀ justice for Mohbad, níta bá gbọ́ tí ròyìn gbé wá ń pa ẹ̀ tàbí tí wọ́n fi tó wa létí ń pa ẹ̀ lákàn treat. Ẹ má sọ fún wa pé bàbá náà support Wùmí, náà support Yomi kan, náà support bí ẹnìkan. A ti wà neutral. Ẹni tó bá lọ́rọ̀ sọnù gbogbo wọn kó pè wá. Tó o bá ti pè wá, ìwọ ló pè wá. Má sọ pé kinní kan ló ṣẹlẹ̀ tí wọ́n dárúkọ tiẹ̀, àwọn kan náà support. A fẹ́ sọ kinní yẹn, a fẹ́ sọ di a fẹ́ wà neutral báyìí. Etí a bá gbọ́ ń pa ẹ̀ la máa sọ. A ní lè gbé ẹrù justice for Mohbad sórí ara wa mọ́, pé kó má jẹ́ pé ibi tó lúwẹ̀ máa dàgbà sí lólúwẹ̀ wà ẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀lé bó bá ṣe ń lọ. Irú sí àwọn ọ̀rọ̀ kan jáde pa Tinubu lẹ́nu, bá a ṣe lè sọ náà la ṣe lè sọ̀rọ̀ justice.
Ṣé wọ́n lè béèrè béèrè, Aláàjì?
Ọ̀yẹ̀ béèrè.
Torí béèrè tí máa béèrè, bóyá ọ̀pọ̀lọpọ̀ náà padà béèrè pé Aláàjì, kí ló dé tẹ́fi sọ pé justice o ó ti di pé 50-50?
Ok.
Ẹ mọ̀ mú wa bẹ́ẹ̀ pé amúròyìn wà láti orílẹ̀-èdè Nàìjíríà ni.
Ẹ̀ẹ́n tó fà náà ni ọ̀rọ̀ àwẹ̀ tí mo sọ fún yín yẹn. Àwọn kan wà tá a gbọ́kànlé pé wọ́n ń jà fún justice, káàkà púpà wa ń gbàwẹ̀, àwọn ń jọ̀sán.
Ta tó dẹ̀ jẹ́ pé àjọ ń gbàwẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ àwa believe pàjọ, no, àwa believe pàjọ ń gbàwẹ̀, but àwọn ò gbàwẹ̀.
Àjọ ń gbàwẹ̀.
Ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí, kò ṣe ẹnìkan ló bá wí, kò ṣe èèyàn méjì, kò ṣe èèyàn mẹ́ta.
Àwọn pé abẹ́là àdárúkọ.
So kí oníkálukú lọ máa rò lọ́kàn. Ẹnìkan tiẹ̀ wá sọ pé wọ́n ní kìnìún yẹn ti late. Kò sí nǹkan kí ló ń jẹ́ pé ó late.
Kò sí tó Bẹ́ẹ̀ni.
Ṣé báwa la ní rédíò wa? Ó ṣe wá di pé ó late? Kò sí nǹkan tó late ń bẹ. So àfẹ́ kọ́rọ̀ yẹn máa dájà sílẹ̀. Etí ẹ mọ̀, tá a bá bẹ̀rẹ̀ tí gbogbo wa jọ ń lọ síbì kan, action bẹ lára gbogbo wa nígbà yẹn. Tá a bá ti wá rí àwọn kan pé bí wọ́n ṣe ń sún sẹ́yìn, ọ̀tọ̀ ní nǹkan tá a jọ sọ pé ká ṣe, ọ̀tọ̀ ní nǹkan táwọn ń ṣe. So a fẹ́ jẹ́ káwọn náà rò pé ẹ má jẹ́ ká gbé ẹrù tí ò ń ṣe tiwa. A sọ pé àdásí mọ́, but a ti sọ di ìròyìn Nàìjíríà. Bá a ṣe lè sọ ìròyìn míì la ṣe máa sọ òun náà. Ní tá a bá gbọ́ níbẹ̀, òun la máa sọ. Ẹ já lọ kí gbogbo àwọn tó ti wọlé sórí la. Ṣẹ̀gbọ́n àwọn tó máa ń kí wa wọlé, àwa náà kì í fi wọ́n ṣeré. A kí Ọ̀túnba Abdullahi Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Yányán tù.
Adèkí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀.
Akí wọn o.
Mr Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Mr Seun látàgègè, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀. Orí ètò wa.
Lẹ́yìn ìgbà yẹn, a kí Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀ mà.
Ẹnjìnì Akínọlá, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ó dàbí pé àwọn kan máa ń ṣe meeting lẹ́yìn ètò yìí. Torí èmi àti ìyá wa kan sọ̀rọ̀ wọn lánàá, bóyá wọ́n máa ń ṣe meeting lẹ́yìn ètò yìí, bóyá yẹn ló fà á tọ́ra sọ̀rọ̀ wọn lálẹ́ àná. So a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí Mrs Susan Ogunaike láti California.
A kí wọn káàbọ̀.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, a kí wọn. Adẹ̀kí great grandma pé wọ́n káàbọ̀. Bákan náà la kí Mrs Monique A kí Mrs Monique pé wọ́n káàbọ̀.
Akin pẹ̀lú.
Ambassador Májòbàjẹ́ àgbọ̀rọ̀, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀.
Májọ agbọ̀rọ̀dùn.
Ọ̀túnba Ẹnjìnìà Kúnlé Ibrahim, a kí wọn pé wọ́n káàbọ̀.
Ibrahim.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, àwọn náà ti wọlé.
A kí
Mr Bashir láti Belgium, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀.
A kí wọn.
A kí Lọ́lí Mama. Ẹbí mo ṣe ń kí Lọ́lí Mama lọ́wọ́ ni Mọ́rìmí Àjàṣòro wọlé.
A kí wọn.
Ìyá Èkìtì náà pè lánàá torí òtún gbóná lánàá, àwọn náà ní kí gbogbo ara lè má bínú. Ìyá Èkìtì ní ká bá wọn bẹ gbogbo ara lé pé inú ló ṣe àwọn náà bí, pé kí gbogbo ara lè má bínú. Wọ́n ní pàápàá jùlọ great grandma, pé ká má bínú àná. Akímọ̀rẹ́mí Àjàṣòro pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Ìyá Èkìtì, akínyìn pé káàbọ̀ sórí ètò mà. Tàtún ló wà ń bẹ o?
Dickiness Fọlákẹ́ láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀.
A kí wọn pé Wọ́n káàbọ̀ sí orí ètò.
Wọ́n káàbọ̀ sórí ètò.
Lọ́lí màmá ni mò ń kí lọ lẹ́ẹ̀kan tí Yankee ti fi wọlé. Grandma Debisi, Grandma Busari láti Canada náà tó ti wọlé.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
So a kí lọ́lí màmá tí wọ́n jẹ́ matron wa, àwọn náà ní Jolly Mama.
A kí wọn.
Àwọn náà ní Lolicious.
A kí wọn.
Lọ́lí màmá.
A kí wọn.
Àwọn ní gbogbo nǹkan tẹ́ bá ti lè dà mọ́ èmi ọ̀dọ́dọ̀ yín. Ẹ kápálẹ̀, ẹ kápálẹ̀, ẹ kápálẹ̀, ẹ kápálẹ̀ ní lọ́dọ̀ yín, ìdẹ́bi nǹkan yín ìra kápálẹ̀.
Akí Excellency.
Akí màmá olóyè rẹpẹtẹ, lọ́lí màmá, ẹ ṣeun gan, akí pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀.
Now, ẹ já lọ sórí ọ̀rọ̀ tá a gbé wá gan. Ọ̀rọ̀ tá a gbé wá òun ni ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi. Àná la sọ̀rọ̀ yẹn because wọ́n ní tí abiyamọ bá rí nǹkan tó ṣẹlẹ̀, á fẹ́ tara. Ṣàdédé la gbọ́ tí Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, pé àwọn èèyàn ń lépa ẹ̀mí àwọn, ó dẹ̀ ti di nǹkan tó fẹ́ affect ọmọ wọn náà. Ó ní nǹkan tá a gbé yẹ̀wò lánàá. Ìgbà tó wá di lánàá, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹnìkan send fídíò kan sí mi? Làwọn èèyàn bá ní pé bí Yomi Fabiyi ò ṣe sí nílé yẹn o, wọ́n ní ta ló tiẹ̀ mọ̀ bóyá inú ilé QH Radio ni wọ́n wà ní Ghana. Ẹnìkan náà ṣe fídíò yẹn, wọ́n send ẹ̀ sí mi. Wọ́n ní ẹni yẹn sọ pé ta ló kúkú mọ̀ bóyá ilé Alhaji QH Radio ni wọ́n lọ ní Ghana. Bọ̀ mo rò pé ẹni yẹn ò tẹ̀lé update wọn pé wọ́n ti ṣàlàyé pé Kútọ́nù làwọn wà.
Làwọn wà.
So bó ti bẹ̀yẹ kó là ń lọ, àwọn ibi tí ọ̀rọ̀ yẹn ti wá rújú, ṣe ìgbé tọ́rọ̀ bá ta kókó, a máa tì wá pé ẹjẹ́ àjọ wo kínní yìí o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní láti on the 7 April tó lọ yìí ni Mr. Yomi Fabiyi ti wà ní Kútọ́nù. Ìjẹta lóṣù parí. Ó mì pé wọ́n lò bíi 23 days níbẹ̀. Tí èyàn bá dẹ̀ ti sá lọ sílùú mi, ṣe asylum náà pè yẹn ni?
Bẹ́ẹ̀ ni, ó lọ sí asylum.
Ẹnìkan ti wá sọ̀rọ̀ yẹn lánàá pé asylum náà lọ sí, mo ní kò lè ṣe asylum, pé bí wọ́n ṣe yẹra lọ́jọ́ òní tí wọ́n ní wọ́n ń lépa ẹ̀mí àwọn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ìgbà tẹ́ ẹ̀sìn lé lánàá, ní tèmi sọ lórí ètò lánàá ni pé tó bá fi dọ̀rọ̀ pé wọ́n ń lépa ẹ̀mí yín, tẹ̀ ń gbẹ̀mí sá, ṣé ẹ̀gbẹ́ tẹ̀yìn bá fẹ́ jà, Tẹ̀yìn bá fẹ́ jà, tó bá ràn tó fẹ́ bá jà, wọ́n á fẹ́ dúró bára wọn jà.
Sáfẹ́mi ẹ̀ o.
Bọ́ tó bá ti mọ̀ pé tó fẹ́ bá jà yẹn kò ń ṣe tó lè dámú ẹni tó lè sá fún ni. Ṣe the point yẹn?
Bẹ́ẹ̀ni.
Since tó bá ti mọ̀ pé tó fẹ́ bá jà yìí, tó bá yọ sí ẹ, wà á sá fún. Ó better kó jáwọ́ nínú ìjà, ká má bàa ṣe nǹkan tí ò dáa fún ẹ. Ṣùgbọ́n àti Mr. Yomi Fabiyi ló ń gbà yẹn, ó dùn mí pé ẹni ẹlẹ́ni tán lépa ẹ̀mí ẹ̀. Ìgbà yẹn mo kọ́ tí rò pé tán bá ti ń lépa ẹ̀mí tó ti di tẹ̀ ń sá kúrò nílùú ẹ̀, ṣe jáwọ́ nù kínní.
Bẹ́ẹ̀, torí tán bá mọ̀, tán bá lè mú yín, wọ́n lè mọ̀ mọ́ yín atakọ̀ wọnú àdó.
Ìyẹn ló kò lè mọ́mọ́ ẹ̀wọ́. Ìyẹn ló wá ṣẹlẹ̀ lórí èyí tó ló ṣẹlẹ̀ sí. Ìgbà tí wọ́n wá lọ sí Kútọ́nù yẹn, Wọ́n dẹ̀ ṣó ibi tán wà ládùúgbò yẹn.
Tọ́nu.
Wọ́n sọ débi pé ibi táwọn wà gan kò ṣe ibi tó wà conducive láti gbé tàbí láti máa sùn. Wọ́n ní ṣùgbọ́n máa wọn ó ti ń rí àwọn ọmọdé bá ṣeré níbẹ̀. Now, àwa wà lórí ètò ìlànà, àwa fà á. Àwọn kan ní bó ṣe sá lọ yẹn wà òkè, ó tẹ́ àwọn lọ́rùn, kó má jẹ́ kán pa àwọn. Mo dẹ̀ ráwọn tó support view mi lánàá pé ṣé ní sáyẹn Fábíyì ò ní fi kíní ilẹ̀ báyìí, gbogbo ogun ká mọ̀ sá káàkiri, kẹ́ tó mọ̀ gbé ọmọ ọdún 3 tó jọ ọmọ yín kẹ́ mọ̀ gbé sá káàkiri. Ṣé ẹ̀ ní sá kúrò nínú kíní kẹ́ fi ọ̀rọ̀ kíní justice for Mohbad tẹ́ fi ń sá káàkiri? Ìyẹn la sàsọ lánàá. Wọn kan ní kọ́mọ ìjà lọ, wọn kan dẹ̀ náà support pé kó yá àfikún fi ilẹ̀. Bet ibi tọ́rọ̀ yẹn ti wá rú, even èyí tí mo ló fàjà lánàá, ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé Àyọ̀mí wo lágbárí fún yín ni, ó kàn fẹ́ lóyìn kó fi yín jẹ lọ láwọn area kan ni. Bó tiẹ̀ gbígbà tí wọ́n sọ yẹn, 50-50 lọ̀rọ̀ náà, a lè sọ bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ tìgbà tó di ní àárọ̀ yìí, mi mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ lánàá. Àṣé gbogbo bá a ṣe wá ń ṣètò lọ́wọ́ lánàá yẹn, orí òfurufú ni àwọn wà. Àná ni àwa rí gbọ́ wípé ẹ̀gbọ́n Yomi Fábíyì àtọmọ wọn, wọn náà ti gba Kútọ́nù, pé wọ́n ti gbàbẹ̀ jápa sí UK.
Wọ́n káàbọ̀.
So àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní rush message sí mi pé Alhaji Sultan sáà sọ fún pé Yomi Fábíyì fẹ́ dọ́gbọ́n mànúfà ara ẹ̀ pẹ̀lú Kútọ́nù àtọmọ, pé ó ń parọ́ ní, ẹnìkan kò lè káàkiri. Ah, UK kẹ̀, ṣé bá a sì sọ̀rọ̀ lánàá, sọ̀rọ̀ wọn lórí ètò lánàá pé Kútọ́nù náà wà tá a dẹ̀ ń pìtì wọn, Àwọn people yẹn sábẹ̀rẹ̀ sí sọ pé Yomi Fabiyi fẹ́ lò yín ní kankan, ṣé bẹ́ẹ̀ bó ti wà UK sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣèmi náà ti rí fídíò táwọn send pé bó ṣe ń ṣe fídíò yẹ́sọ yẹ́sọ. Mo ní à síbẹ̀síbẹ̀ bí wọ́n ṣe ń tó plan wọn, èmi ò mọ̀ bọ́ títí tó bá gbà lọ lánàá, ó yẹ kétí yẹn ó padà gbọ́ àbọ̀. Ibi tí ọ̀rọ̀ dé dúró nìyẹn. A ṣáà rí pé ọmọ wọn ti wà ní UK pẹ̀lú wọn báyìí. Ẹnìkan wá ní ṣó lọ já ọmọ ẹ̀sìn UK ní ẹ̀ pé mi ò ní lè sọ. Ẹni tó rìnrìn àjò nìkan ló mọ reason àti bó ṣe ń to ọ̀rọ̀ ilé ayé ẹ̀.
Tó bẹ́ẹ̀ni,
Wọ́n ní ṣé mo ti wá rí pé Kútọ́nù tó wà, ó ń dọ́gbọ́n to ìwé travel ní, ṣé mo rí pé ẹnìkan kan ò lé? Èmi ò ní lè sọ bóyá wọ́n lé àbí wọ́n lé, ṣùgbọ́n tí wọ́n sọ tá a gbọ́ nìyẹn.
àbí wọn lè
Èmi ò dẹ̀ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, bóyá wọ́n máa land sí UK. So bí aṣá ṣe gbọ́ òun nìyẹn o, pé wọ́n ti padà kúrò ní Kútọ́nù o, pé àtàwọn àtọmọ wọn, wọn náà ti wà ní. Wọ́n wá sọ kínní kan pé àwọn èèbó wọ́n ní wọn kì í fẹ́ gbọ́ nǹkan bíi pé wọ́n lépa ẹ̀mí mi, wọ́n lépa ẹ̀mí mi, wọ́n lépa ẹ̀mí mi.
asylum, bẹ́ẹ̀ni,
Wọ́n ní tó ń tàn bá mọ̀wé rẹ̀ tó wọ́n náà máa tètè fún yẹn fisa ẹ̀ ń bá ti jẹ́ pé wọ́n lépa ẹ̀mí ẹ̀ ló ń sọ yẹn.
bẹ́ẹ̀ni,
Ok, bí ó ṣe jẹ́ bá a ṣe rí gbọ́ nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé oníkálukú lọ́wọ́ bó ṣe ń to ọ̀rọ̀ ilé ayé ẹ̀.
ọ̀rọ̀ ilé ayé ẹ̀,
Àwọn tí wọ́n dúró tí wọ́n sọ pé Yomi Fabiyi kàn dọ́gbọ́n ṣe kinní, wọ́n fẹ́ fi màlúfà ara ẹ̀ fún láìpẹ́ ẹ̀ ni, àwọn nìkan ni wọ́n mọ tán rí tán fi sọ bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ sọ pé àwọn believe nínú nǹkan tí Yomi Fabiyi sì gbé dání, àwọn ni wọ́n mọ nǹkan tán rí tán fi sọ bẹ́ẹ̀.
àwọn tí wọ́n mọ tán rí
Àti kínní àti kejì, kò sí eléyìí tèmi máa lè sọ pé bó ṣe rí, torí tí ó bá ti tó wa lójú.
bó ṣe rí abẹ́ àwọ̀ ní.
Àná tá àwọn Kútọ́nù náà wà àsọ ìgbà tán dẹ̀ tó ń tá tó gbọ́ pé tó ti dé UK pẹ̀lú ọmọ àtúnṣọ náà. So àwọn nìkan náà wà mọ reason tí wọ́n fi gba Kútọ́nù gbàgbé lọ sí UK.
Bẹ́ẹ̀,
Tó kò jẹ́ bíbi tí ọ̀rọ̀ dé dúró àti nǹkan tá a ní ká gbé wá sí ti ara lé. Mo lérò pé ẹni tó létí ń fetí tẹ̀lé mi.
bẹ́ẹ̀ni,
Ṣé bá a ṣe ń sọ yìí, ṣé mò ń bú bàbá Mohbad àbí mò ń bú Yomi Fabiyi? Because ọ̀rọ̀ wọn máa ń sún yẹn. Ṣáà ti deliver tá a gbé wá bí tó ayé gbẹ̀gbẹ̀.
bẹ́ẹ̀ni, Alhaji,
Tá a bá ti kúrò ní apá ọ̀dọ̀ tí a máa lọ sí ojú òpó lẹ̀ fáwọn èèyàn.
bẹ́ẹ̀ni,
Ibi tọ́rọ̀ dé dúró ta ni ká fi, torí àná náà la fà lórí ètò yìí.
bẹ́ẹ̀ni,
Ìgbà tá a dẹ̀ tó gbọ́ pọ́n ti land sí UK pẹ̀lú ọmọ wọn, a tún gbọ́dọ̀ fáwọn èèyàn lábọ̀ pé wọ́n ti kúrò ní Kútọ́nù, wọ́n ti dé UK báyìí o.
bẹ́ẹ̀ni.
Tó kò jẹ́ bí ó ṣe jẹ́ kámú látọ̀dọ̀ yín.
Ẹ ṣeun, ẹ ṣeun Alhaji lẹ́ẹ̀kan sí i. Bí ó tẹ̀ jẹ́ pé Alhaji ò kì í kó oṣù tuntun, èmi ò kì í. Ìtẹ̀síwájú Alhaji, a kú oṣù tuntun o,
Èmi nìyẹn o,
a kú oṣù tuntun o.
èmi nìyẹn o.
Alhaji, ṣe inú yóò dùn pa àwọn oṣù tuntun ni?
Nígbà tí ìpè ṣé mi mọ̀ control sùn ni.
Ọ̀dà Alhaji, a kú oṣù tuntun o.
Èmi nìyẹn o.
Ẹ ti kọ́kọ́ dá Alhaji, ẹ ti kọ́kọ́ dá. Èmi sì mọ tó jẹ́ kí ohun yín kó wálẹ̀ díẹ̀. Èmi ti mo mọ̀ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ aráyé aráyé tá a jọ ń gbọ́rọ̀ wọ́n mọ̀ nítorí pé bó tẹ̀ jẹ́ kí mi sì lórí ètò lánàá Alhaji, ṣùgbọ́n pẹ̀lú gbogbo awuyewuye tí à ń gbọ́ débi tá a tún wá gbọ́ dé báyìí, mo kọ́kọ́ fẹ́ sọ pé nínú ọ̀rọ̀ Yorùbá tá máa sọ pé tá máa nìkan kú díẹ̀ káàtó, á jẹ́ pé ó kú ó ṣe díẹ̀. Mo sọ̀rọ̀ kan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn Alhaji, tá a bá gbàgbé wípé àwọn tí wọ́n bá wa fẹnu sí pé àwọn support justice for Mohbad, àárín wọn tó, àárín wọn gún, wọ́n mọwọ́ ara wọn, wọ́n gbọ́rọ̀ ara wọn, ọ̀rọ̀ ara wọn yẹra wọn.
Ok, ok, ok. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tá a fi síta yẹn bá a ṣe ṣe lánàá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní nǹkan tó dáa láti sọ nípa movement Mr. Yomi Fabiyi, tẹ́ ẹ mọ̀ pé lọ́dọ̀ tiyín àti lójú tiyín ẹ mọ ìrìn àjò wọn, bí wọ́n ṣe gba Kútọ́nù kúrò ní UK tàbí bí wọ́n ṣe to ìwé ọmọ wọn tí wọ́n gbé dání, tẹ́ ẹ ní nǹkan tó dáa láti sọ, ẹ má jẹ́ kó jórí comment lẹ́ máa ti máa sọ, kẹ́ ẹ má nígbà tí wọ́n ń sọ wọn jẹ́ kẹ́yìn ń sọ̀rọ̀. Ẹ make sure pé tá a bá ti fi tẹlifóònù nọ́mbà síta, ẹ pè wá kẹ́ bá wa dá sí.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin rí i pé ìrìn tó rìn yẹn o, ìrìn yẹn o tọ́, tẹ̀yin rí bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú, ẹ má fi sọ̀rọ̀ comment. Tá a bá fojú òpó lẹ̀, ẹ̀yin náà rìn kẹ́ bá wa dá sí. Tó
ẹ ṣeun Alhaji.
Nígbà tí awuyewuye wípé wọ́n ń lépa ẹ̀mí Mr. Yomi Fabiyi tí mo gbọ́, bẹ́ẹ̀ bó ṣe kọ́kọ́ rí lọ́kàn tèmi ni wípé wọ́n ní ìjà masala mọ́ akíkanjú lógun.
Bẹ́ẹ̀ni.
Akíkanjú tó rogun tí Tí ò bá sá, irú wọn máa ń bógun bòmí lọ ni.
Tí ò bá sá.
Gbogbo bẹ́ẹ̀ mi ṣe ronú Aláàjì pé téèyàn máa rogun, kéèyàn kọ́kọ́ sá fún àsálà fún ẹ̀mí ààrẹ. Tó bá tiẹ̀ fẹ́ bógun náà jà padà, yóò mọ̀ bí ó ṣe lọ tún ara ètò padà láti lọ kojú ogun náà. Bẹ́ẹ̀ mi ṣe rí ròní yẹn.
Ìyẹn nígbà tí
Bọ̀ǹgbọ̀n tó wá tí wá di pé ogun asá lọ sí Kútọ́nù wẹ́ bóyá láti save life ara wọn àti life ọmọ ni. Ṣùgbọ́n bí ọ̀tẹ̀ kọ́kọ́ sọ tí mo dì mú wípé ẹnìkan kọ́ lẹ́yìn support justice for Mohbad, tó wá tí wàá dogun pé
wọ́n ti lé ẹ̀mí èèyàn, àfi kó lówó ẹ̀yà àkókò filẹ̀.
Ẹ jáwọ́, torí pé one, Mohbad ṣe bí yín.
Kẹ́mi tí wọ́n má bọ̀.
Lóòótọ́ àti lódodo, activist lè pera yín, ìfẹ́ lẹsẹ̀ ní ìfẹ́ lẹ́yìn tẹ́ ẹ̀ náà fẹ́ jà fún tí ẹjọ́ movement justice for Mohbad. Mo tọ́ dẹ̀ ti di pé ogun pípa lónìí, pípa lọ́la ní látàrí pé ẹ̀ ń support justice for Mohbad, kẹ́ ẹ jẹ́wọ́, kẹ́ ẹ jáwọ́, kọkàn yín sì balẹ̀ torí àwọn ọmọ.
Kó má bàa affect ọmọ àtìyàwó àtàwọn náà.
Àtẹ̀bí náà, torí tí nǹkan bá ṣẹlẹ̀ sí bóyá ẹni bàbá ti àlàyé yóò kàn wọ́n lára pé àwọn sọmọ nù. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró, Aláàjì, pé wọ́n seek asylum.
Wọ́n tiẹ̀ lo èdè pọ́n seek asylum.
Ẹ èmi lèmi lò.
Wọ́n kàn ní wọ́n ti wà ní Kútọ́nù láti on the 7.
Torí ẹni tó wà ní Kútọ́nù, ẹni tó wà ní Tó tún wá ti àtìlẹ̀ tó ti di London, kí wàá ní ìtumọ̀ Kútọ́nù tẹ́ ẹ sá lọ?
7 oṣù tá a lò tán yìí. Kódà mo sọ fẹ́nìkan nínú àtó pè, mo ní, but Mr. Yomi ti máa ń lọ sí UK tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ wọ́n lòun ló lọ UK, ọmọ rẹ̀ ò lọ UK tẹ́lẹ̀. Wọ́n làwọn mọ̀ pé torí ọmọ ẹ̀ ló ṣe. Mo ní wẹ́, èmi ò mọ bá ṣe ń tòwé yẹn ṣá. Mo fi ní kò clear sí mi.
Níbi tó wá kú díẹ̀ káàtó Tí mo ló dùn mí ni pé Aláàjì, tá a bá fẹ́ ṣe nǹkan, ká ṣe lọ́wọ́ ara wa, lápò ara wa, láàyè ara wa, ká má máa fi ba orúkọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ mọ́.
Akí Alájà Bùnmi àti ìyá àwọn boys pé wọ́n káàbọ̀.
Lóòótọ́ àti lódodo la mọ̀ pé kùdìẹ̀kudiẹ káàtó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́ la mọ̀ pé àwọn ìjọba tí wọ́n ń darí wa gan, kùdìẹ̀kudiẹ ó ń bẹ lára wọn. Ṣùgbọ́n àwa tá a jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ṣáwa gan pé láti dúró pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere ni wá? Nígbà tó bá di pé àwa tá à ń support justice, àwa gan la trust ara wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó ń support justice la rí pé ọ̀pọ̀lọpọ̀ fi ń wáyè láti fi step up ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ń fight for justice for Mohbad, wọ́n fi ń step up ni. Torí Alhaji tábà ní parọ́tara bá a ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad kọ́ lílé, ó wá dàbí pé àwa justice for Mohbad movement, ògidì tí wàá gbọ́n ti wá ṣí sílẹ̀, aláǹgbá aláǹgbá káláǹgbá tí wàá ráàyè wọlé. Wọn kálukú ni wọn penetrate pé justice for Mohbad làwọn. At the end of the day, kí ni result tẹ̀ mú jáde? Alhaji, ó ṣe mí láàánú pé táwọn ìbá kojú béèrè sí wa pé Yomi Fabiyi tá a gbé wá sí orí ètò tó wá sọ̀rọ̀ pa justice for Mohbad, Yomi Fabiyi tá a support movement ẹ̀, Yomi Fabiyi ń dà lónìí báyìí.
Ẹ wọ́n sì wà ní justice.
Ẹ à ní wọ́n sínú justice, Alhaji.
Wọ́n sì wà ní justice.
À ní wọ́n síbẹ̀, ṣùgbọ́n tó a fi mú yàn sọ wípé àwọn sáfẹ́mi àwọn tẹ́ fi lọ sí Kútọ́nù, ẹ sáfẹ́mi yín tẹ́ fi lọ sí London, kí ló dé tẹ́ ẹ jáwọ́ lórí justice for Mohbad? Torí olórí kan máa ń kọ ní Nàìjíríà pé a ní Nàìjíríà ọ̀dà, ní Nàìjíríà ọ̀dà, tí ìwọ bá kú mbẹ, tèmi kú mbẹ, tá a sá lọ lókè, ta ni ó kú Nàìjíríà tí ó tún Nàìjíríà ṣe? So tí wọ́n bá ti ń lépa ẹ̀mí yín, ó better kẹ́ ẹ jáwọ́ pé ẹ ṣe justice for Mohbad, kí ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ járí justice gan kó mọ̀ bá padà ṣe mọ́ wa lára.
Ok, ibi tẹ́ ń bọ̀rọ̀ bọ̀ ti yé mi.
Kó mọ̀ bá ṣe mọ́ wa lára pé èyí tẹ́ support the justice, tẹ́ bá ti rówó díẹ̀, ẹ̀ ń sá lọ sí London ni. Nítorí wọ́n lè padà wá mọ́ sọ fún wa pé Wùmí gan tá a ti sọ wípé ó fẹ́ sá lọ, fẹ́ sá lọ, ṣé Wùmí gan wọn á sá lọ?
Àwọn kan lè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ipe Wùmí gan tá a ní pé ó máa sá lọ látọjọ́ ẹ̀, ipe ṣó wá sá lọ, bó ti jẹ́ pé Wùmí gan ọkẹ́ ò balẹ̀ ní gbogbo bí tó bá ń rìn tó bá ń lọ.
Bó ṣe ẹ̀rọ pé òbí ò balẹ̀ sá.
Aláàjì, lọ́dọ̀ tèmi o, opinion tèmi o, lójú tèmi fi rí o, Aláàjì, ọkàn Wùmí ò balẹ̀.
Ẹ sì ń lé lánàá, ẹnìkan gbé béèrè kan wá, àǹtí yẹn dẹ̀ sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní lápá ọ̀dọ̀ tí wọ́n ń bí, wọ́n ní justice táwa ń wá, wọ́n ní ta ni a fẹ́ kí justice wa ó mú? Ẹjọ́ tó bá bí eré rẹ̀, kí lẹ́ sọ?
Èpè ta Justice wa kó mú.
Ọ̀rẹ́ yìí ò sí lórí ètò lánàá. Wọ́n ní ta la fẹ́ kí justice wa, ta la fẹ́ kó mú?
Ẹ tó pa Mohbad ni.
Tèmi náà sọ lánàá nìyẹn.
Ẹ tó pa Mohbad ni.
Àǹtí yẹn tó wá proceed, wọ́n ní ta wá lẹ́ tó pa Mohbad yẹn.
Ẹ tó pa Mohbad. Torí ẹ̀ la ṣe ń wá justice fún Mohbad, káfíńmẹ́ tó pa Mohbad. Ẹ tó àdẹ pa Mohbad ní kí justice mú.
Ètò dùnmọ̀ mi nù ni pé torí ẹ̀yìn ò sí lórí ètò lánàá, DJ Babs ló wà bí ètò ẹ̀ sọ yìí náà, mo sọ mo lẹ́yìn tó pa náà ni.
Aláàjì, kábí gbogbo èèyàn náà.
Wọ́n ní ta wá lónítọ̀, mo lẹ́ni yẹn náà làwọn náà ò tí ì rí, ọ̀nà là ń wá káàkiri.
Ó láti Tá a bá ti rí, a ti kó lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Á dẹ̀ ti dárúkọ pé ẹni báyìí ní ilé ẹjọ́ kéde pé òun ló pa.
Lóòótọ́ àti lórí àlùsọ pé àwọn 15 tó wà nílé kan lọ interrogate wọn, àdárúkọ pé àwọn náà pa.
Láǹtí yẹn wá parí ọ̀rọ̀ wọn síbi wípé wọ́n ní tó jẹ́ káwọn sọ bẹ́ẹ̀ òun ni wípé àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, ìpè à Mr. Yomi kan ń gbé wa ní gbogbo nìkan kan ni. Wọ́n ní tó jẹ́ káwọn sọ bẹ́ẹ̀ ni pé àwọn tó bá pè sórí ètò wa, wọ́n làwọn rí i pé wọ́n máa ń dárúkọ pé Wùmí ni, Wùmí ni. Máa sọ fún ọmọ ẹ̀yin náà sọ ọ́ sí pé ẹni tó bá pè sórí ètò eléyìí tèmi bá sọ, ẹ lè mú yẹn dání. But mo wá fi àwọn gangan ṣe àpẹẹrẹ, mo ní Mr. Yomi tá a náà wà Kútọ́nù.
Ẹbẹ́ náà pé wọlé ní sẹ́ dárúkọ Mr. Yomi.
Mr. Yomi tá a náà wà Kútọ́nù ní ìjẹta yẹn, ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe wọlé, ìṣẹ̀lẹ̀ condemn wọn pé ẹ̀yin ò rí bíi pé justice náà jà fún pé àpò ara wọn ni. Ìgbà tẹ́ fẹ́ pè wọlé sórí ètò, ǹjẹ́ mo ti mọ tó wà lọ́kàn yìí tẹ́ fẹ́ sọ?
Wọ́n ní rárá.
Wọ́n ní rárá. Mo ní so bí ọ̀rọ̀ àwọn èèyàn ṣe máa ń rí.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ wọlé tẹ condemn Mr. Yomi, lẹ́lòmí náà pọ̀ wọlé tó máa condemn Wùmí.
Mo ní so ẹni tó pè, ìtàn bá sọ ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ má gbé sáwà lọ́rùn, torí àwa ò mọ tán fẹ́ sọ kan tó pè. Èèyàn ò dẹ̀ lè máa sọ̀rọ̀ lọ. Ilé tó burú jù ní pé ká wá kọ́ tọ̀rọ̀ mọ́ nítorí lẹ́nu. A ti believe pé tẹ́ni ẹ bá sọ̀rọ̀ tiẹ̀ tán tó kúrò, bóyá tó sọ òtẹ́ yín lọ́rùn, ẹ̀yin lè wá padà pè kẹ́yìn sọ nǹkan tó dáa ju tiẹ̀ lọ, but ẹ má attack, ẹ má bọ̀rọ̀ yín lọ.
Aláàjì, ohun tí Mr. Yomi Fabiyi ṣe lọ́dọ̀ tèmi, ó kù díẹ̀ káàtó.
Ṣé ti pé wọ́n sáfẹ̀mí ni ó kú díẹ̀ káàtó ni, àbí ti pé wọ́n gba Kútọ́nù lọ sí UK?
Aláàjì, kí ni evidence kí wọ́n sáfẹ́ mi wọn?
Ẹ wọ́n ṣàlàyé náà.
Ẹ wọ́n lè fẹ́nu
Wọ́n ṣàlàyé, wọ́n ní lórí ọ̀rọ̀ justice náà.
Ṣé àwọn nìkan ni wọ́n ń jà fún justice for Mohbad? Ṣé àwọn nìkan ni wọ́n ń fight fún justice for Mohbad? Ṣé bí ẹ̀ ṣáà ní lọ́ọ̀yà tó ń sítì fún ilé ẹjọ́ tó ń lọ tó ń bọ̀?
Akẹ́ Engineer Abdul látàbújá pé wọ́n káàbọ̀.
Ebi ẹ̀ lọ sí tó jẹ́ lọ́ọ̀yà fọ́rọ̀ justice for Mohbad tí wọ́n dẹ̀ jáde lọ́jọ́ kẹ́ pé wọ́n attack àwọn àbí wọ́n lé àwọn. Báwo ni tí Mr. Yomi Fabiyi ṣe jẹ́ pé wọ́n lé ẹ̀mí àwọn?
Bọ̀ ṣó possible tí wọ́n bá lé ẹ̀mí wọn?
Lọ́dọ̀ tèmi, Lóòótọ́ kò sí tí ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi kò possible, Aláàjì.
kí wọ́n sá. Pé bóyá wọ́n lé wọn.
Ṣebí lọ́ọ̀yà, ṣebí aṣáàní lọ́ọ̀yà tó ń lọ sílé ẹjọ́ tó ń bọ̀, lọ́yọ̀ mọ̀ padà, lọ́yọ̀ mọ̀ jáde kó sọ pé wọ́n lẹ́mìí àwọn. Mr. Yomi Fabiyi ti sọrí lẹ́ẹ̀kìnní, ẹlẹ́ẹ̀kejì ní kí ló dé tẹ̀ wá jáwọ́ ń bẹ̀?
Advice èmi tiẹ̀ mọ̀ wá lánàá.
Ẹjọ́ mẹ̀kẹ́ fèsì iṣẹ́ yín.
Mo nítorí ìyàwó, torí ọmọ àti ìyàwó, mo ní kán try.
Torá ní lọ́ọ̀yà ṣáà wà tó ń dúró, tó lọ sí court tó ń bọ̀. Lọ́yọ̀ sọ wípé wọ́n àtàkà orí àbí wọ́n lépa ẹ̀mí àwọn. Ṣé gbogbo bí situation Nàìjíríà ṣe tó iná, ọ̀rọ̀ Mohbad ni wọ́n máa tó àlépa ẹ̀mí yín? Bó tó wá jẹ́ pé wọ́n lépa ẹ̀mí ẹ̀yin, ẹ jáwọ́ ń bẹ̀. Ẹ bá wùlẹ̀ máa jáde máa bẹnu àtẹ́lu ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé ikú yóò dá pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Wọn àti ẹníjọba nílé àwọn.
No, tó bá ti ní wọ́n lépa ẹ̀mí àwọn, á jẹ́ pé ìjọba ò ṣe ètò tó àtètò orílẹ̀-èdè Nàìjíríà, kò sáàbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti kan orílẹ̀-èdè Nàìjíríà náà nìyẹn, torí ìlú ọ̀nà tí ń lé yín, orílẹ̀-èdè wo ni wọ́n ti ń lé yín? Orílẹ̀-èdè Nàìjíríà ni.
Dandan dandan, wọn á dákọ.
Wọ́n á dárúkọ ìjọba.
Ìyá dárúkọ ìlú yẹn.
Orílẹ̀-èdè wo lẹ ti sáko tọ́mílẹ̀ pẹ̀mí? Orílẹ̀-èdè Nàìjíríà ni. Tọ́gbà lọ Kútọ́nù àti Kútọ́nù, wọ́n gbàdé London.
Ṣé àti London lẹ́tọ̀ àmọ́ sọ pé ń support justice for Mohbad?
Wọ́n á tó padà wálé.
Ẹ má wulẹ̀ support justice for Mohbad.
Ṣé wọ́n London ni wọ́n sì padà
Bẹ́ẹ̀ ni, káwọn wulẹ̀ ìjà wọn bẹ̀, nítorí pé nígbà tí a bá support justice for Mohbad, tẹ́nìkan jáde lónìí pé wọ́n lé pẹ̀mí o, ó sá lọ London, ẹnìkan jáde lọ́la. Torí tá a bá ní ká máa bẹnu àtẹ́lu pé tí Mr. Yomi Fabiyi ṣe okùn díẹ̀ káàtó, a máa jẹ́ káwọn àti justice kan máa ráyè wọlé sí wa lára wọn á láti ń búra wa.
Bẹ́ẹ̀ni, ṣẹ́ẹ̀dẹ̀ kí mo sọ̀rọ̀ yẹn pé lásìkò Yorùbá Nation, bíbúra ẹni Yorùbá Nation yẹn náà fi finish ara.
Bẹ́ẹ̀ni. Ó dàbí finish ara wọn. Wọn á láti ń búra wa, Aláàjì. Ó mo ṣe mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá
Ó túmọ̀ sí pé ká condemn Mr. Yomi Fabiyi mọ́ níwọ̀nba.
Níwọ̀nba.
Kákan tabalẹ̀ advice wọn.
kákan Ní ká advice, ká má bẹnu àtẹ́lù, torí bí tá bá ti bẹnu àtẹ́lù, ibẹ̀ ni wọ́n á mú jáde pé àwọn tó jọ support justice, wọ́n ti ń bára wọn jà.
Wọ́n ti ń bára wọn jà.
Meanwhile, a lè rí tí ò da ká mọ́ sọ.
Ẹ̀ṣẹ̀ tá a ṣe ń gba bàbá Mohbad náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá rẹ̀ ni tó ṣe mistake.
A lè rí tí ò da ká mọ́ sọ, Aláàjì. A gbọ́dọ̀ sọ, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ social media dé ní sí, Aláàjì, ẹni tó ṣẹ̀ gan, ó tún yẹ kó kù díẹ̀ káàtó bí a ṣe bá wí.
Ṣùgbọ́n mo fẹ́ béèrè kínní kan náà. Ṣe rí Mr. Yomi Fabiyi, òṣèré orí ìtàgé ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ bí iṣẹ́ wọn ṣe rí lórí ọ̀rọ̀ tíátà. Ṣé ẹ mọ̀ pé kò sí béèyàn ṣe lè burú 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 tàbí kéèyàn má dáa tó, oníkálukú ló máa ń láwọn tó jẹ́ die hard fans ẹ̀.
Bẹ́ẹ̀ láwọn tiẹ̀.
Kódà, ok, ẹ wọ ọjọ́ kan tá à ń sọ̀rọ̀ Yèyé Ọ̀kín, tí wọ́n bá rí ẹgba, wọ́n lè máa fi oníkálukú lẹ́gbàá torí ọ̀rọ̀ bàbá Mohbad.
Dáadáa.
Yèyé Ọ̀kín jẹ́ ká mọ̀ pé níta wọn o, àwọn ti di àṣàkẹ́ anything.
Ok, ká gbọ́ àárín yẹn tán.
Wọ́n ní kódà kí bàbá Mohbad tiẹ̀ wá ṣe tí ò dáa gan, ẹlẹ́ran ara làwọn máa kà sí.
Wọ́n lè wọ̀ wọ́n létí.
Kò lè wọ̀ wọ́n létí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kódà kó ṣe gan, àwọn ti kà kúkú ẹlẹ́ran ara ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò sọ pé bàbá Mohbad dáa àbí wọ́n dáa.
Àbí wọ́n dá.
Ṣùgbọ́n lọ́dọ̀ ti Yèyé Ọ̀kín, 100% wọ́n dáa.
Wọ́n dá.
Ẹ máa gbọ́ àárín yẹn.
Bàbá Mohbad dẹ̀rẹ̀ kán gbé Bíbélì lọ́wọ́ báyìí, kó tó jẹ́ pásìkò ọdún àjíǹde tán ní Jésù ti jíǹde, kí Jésù gan tẹ̀lé wọn Lẹ́yìn kán máa lọ báyìí, ààrẹ tí ó sọ pé máa yìí Mi gbá tiẹ̀.
lẹ́yìn. Rárá sẹ́. Mi ò gbá tiẹ̀.
Kí ló ṣe? Mi tiẹ̀ fẹ́ mọ́ tó ṣe.
Gbàgbé pé Jésù tẹ̀lé lẹ́yìn.
Gbàgbé pé Jésù Mo nífẹ̀ẹ́ Jésù tó tẹ̀lé ẹ̀bọ̀, mi nífẹ̀ẹ́ ìwọ.
Mi ò gbá tiẹ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tí
Die hard fans yẹn ló ṣẹlẹ̀ fọ́rọ̀ mi Yomi Fabiyi.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ láìkì kankan tẹ́ ẹ sọ wípé torí àwọn tí wọ́n fẹ́ ká mọ̀ nípa ikú tó pa Mohbad látijọ́ tá a ti ń bà bọ̀, kán bàbá máa wọ ẹnu pọ́lọ́ mú wọn. Ẹni pé ẹ sọ pé ká má fi gbogbo ẹnu bú Yomi Fabiyi.
Àti ìbú wọn o, tẹ́ bá sórí social media báyìí.
Wọ́n á ní wọ́n ti bú wọn.
Wọ́n tẹ̀ tí ń sọ̀rọ̀ Aláàjì ká tó bẹ̀rẹ̀ program. Wọ́n ti gbé picture Liam jáde ibi tó ti ń jó pé Liam ti rejoice pé Yomi Fabiyi ti sá lọ. Ẹ tó lóun wá justice àárọ̀ yìí. Orí péjẹ tí mo ti rí, mi ò ní sọ, àwọn tó bá rí náà tí wọ́n làwọn rí.
Ẹ Yomi Fabiyi ò lè sápò Nàìjíríà.
Liam wà ní mọ́tò, wọ́n ń jẹ́ kó ń jó.
Ọmọ ọlọ́mọdé ìjójó tiẹ̀ lọ́tọ̀ ìkan lára àwọn ọjọ́ tó ti jó sẹ́yìn.
Ó dẹ̀ jójó tiẹ̀ bọ̀. Rẹ́tọ̀ tó kọ ní pé Yomi Fabiyi ti sọ, bó ṣe sọ pé níwọ̀nba la máa sọ pé etí Yomi Fabiyi ṣe lóòótọ́, ìtàn ṣe ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n a ti kọ́ pé àní máa bẹnu àtẹ́lù wọn torí àwọn àti justice.
Tó ẹ jẹ́ ká wá sọ́dọ̀ èèyàn lálẹ́ ẹ máa bọ̀
Alhaji. Nítorí pé àwọn tá à ń support justice gan, ó ń ṣe mí lànà àlàyé.
Etí mo kàn fẹ́ ká wò òun náà ni pé ìwọ̀nba àwọn tá a ti gbọ́ sófà yẹn, bóyá èmi ò dẹ̀ gbọ́ dáadáa, ṣé ó níbì kan tí ó ti jẹ́ pé bàbá Mohbad là ń bù? Ṣé ẹ mọ̀ pé mo sọ pé àwọn tí wọ́n ń gbọ́rọ̀, bóyá wọ́n dẹ̀ wá mọ̀ọ́mọ̀ fẹ́ máa gbé ọ̀rọ̀ ẹnu tiwa kan máa twist ẹ̀ sí nǹkan mi, àbí wọ́n fẹ́ wulẹ̀ da ojú kìíní yẹn rú. Ọdún wọ́n ti da ojú justice yẹn, wọ́n ti dojú ẹ̀rú already náà, but the reason tí wọ́n tún ṣe ń padà sórí ọ̀rọ̀ tiwa pẹ̀lú nǹkan tá a sọ yẹn, ó ló yà mí lẹ́nu. Àwọn nǹkan tá a ti gbọ́ sófà yẹn, ẹ jẹ́ àjọ fojú inú wò. Ṣé ó níbi tó jẹ́ pé bàbá Mohbad ní àdúró? Even àwọn time tá a bá sọ̀rọ̀ bàbá Mohbad lórí àwọn ètò tó ti lọ gan, ṣé ìbú la máa ń bú wọn? Bò ká wá sọ̀rọ̀ lórí ìtànà yìí gangan gangan gan. Mo sọ pé nǹkan wà tó jẹ́ pé die hard fans bàbá Mohbad ni wọ́n. Ibẹ̀ ni mo ti sọ̀rọ̀ Yèyé Ọ̀kín, tí mo dẹ̀ sọ̀rọ̀ great grandma. Ṣe é pé opinion tiwọn ni pé bàbá Mohbad kò sí nǹkan tí wọ́n lè ṣe, àwọn bàbá Mohbad làwọn ó tẹ̀lé. Kódà Wọ́n sọ débi kókó jẹ́ pé wọ́n ṣe mistake gan, wọ́n làwọn á sì tún gbà pé èèyàn ni wọ́n, pé so mistake bàbá Mohbad ò lè dùn wọ́n. Ànákọ́lá sọ yẹn, àkànfì yẹn ṣàpẹẹrẹ ọ̀rọ̀ ni o. Tí mo fi sọ nìyẹn pé yẹn ara lé kẹjá jọ fojú inú wo ọ̀rọ̀ yẹn pé wọ́n tó ń gbé nǹkan tí a sọ káàkiri, kí ni nǹkan tí a lè sọ nípa wọn? Òun ló dàbí kókó ọ̀rọ̀ tí a ní kí a mú wá ká tún tàbí sí orí atẹ́gùn ní àsìkò yìí, torí pé ọ̀rọ̀ tó bá ti kọjá kinní kan, àfi ká sọ láàrin ara wa. Tó kọjá èèyàn méjì ló bá láǹfààní láti bá wa dá sí i, ẹ jẹ́ ká mọ èrò ọkàn yín lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí ò bá ti ṣẹlẹ̀ tó lè jẹ́ pé gbígbé òun náà ń gbé káàkiri, kò jẹ́ bí ó ti jẹ́, kò jẹ́ bó ṣe ní òun ó jẹ́ nǹkan tí à ń gbé yẹ̀wò ta ní ká bára wa sọ nìyẹn. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà àti kí yín tẹ́lẹ̀ kẹ́ tó dé. Then Ajia Princess Ramot Adépéjú Taiwo akẹ́yìn náà pé káàbọ̀ sórí ètò. Ó dàbí kókó ọ̀rọ̀ tí a ní ká dá sí o, bó jẹ́ èèyàn méjì péré náà ló bá láǹfààní àti dá sí kó tó di pé bóyá máa kúrò lórí ètò. Àmọ́ kó tó dìgbà náà, ẹ jẹ́ kí bá a ṣe ń retí, mo sọ fún yín pé èèyàn bíi méjì náà ní ká fún lórí ọ̀fẹ́ kankan bá fi ọ̀rọ̀ àgbà sí i. Ṣé mọ̀ pé wíkẹ́ndì báyà kì í fẹ́ kí tó pọ̀ jù? Ẹ jẹ́ àjọ yẹri ẹ̀ wò. Hello,
Ẹ kú sí mi.
mọ́mí wa.
Yes sir. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ kú àtàárọ̀.
Mrs. Yes ma.
Yes sir. Ẹ ṣé sir.
Ẹ kú wíkẹ́ndì ma.
So mo kí gbogbo àwa nìyẹn sir. Ẹ ṣé adúpẹ́ sir. So nǹkan tí mo fẹ́ sọ nípa nǹkan tẹ́ sọ ni pé ṣẹ́rí kò sẹ́ni tó máa káyé já. Even Jésù Kristi tó kú fáwa aráyé gan abu. Ọlọ́run gan, táwọn ẹlòmíì bá rí Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn èèyàn, wọ́n á sọ̀rọ̀ ẹ̀. Èmi ò ní fẹ́ kí a wo ibẹ̀ yẹn. Lóòótọ́, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara àti olùdásílẹ̀ QH Radio àti gbogbo akitiyan tí ẹ̀ ń ṣe àti àwọn other people, ó ṣe ní láàánú pé bí àwọn èèyàn wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ yìí gbà, nǹkan tí ò bójú mu ni, kò dẹ̀ dáa, nǹkan tí ò dáa ò lórúkọ méjì. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ohun tèmi máa sọ ni pé ẹni tó bá ń ṣe rere kó múra sí i, ẹni tó bá dẹ̀ tó ń ṣe rere kó múra sí i, ẹni tó mọ òótọ́ tó kọ̀ láti sọ òótọ́, tonítàn bá ń ní conscience, kó jẹ́ kí conscience ẹ̀ kó máa guide ẹ̀. Ẹni tó bá dẹ̀ mọ tí ò mọ òótọ́ ṣùgbọ́n tó dẹ̀ rí òótọ́, tó rí ọ̀nà tí ò tún ṣe òótọ́, well, kí conscience wọn kó máa guide wọn. At least gbogbo ká tiẹ̀ sọ pé lórí live la wà, but ìgbà tẹ́ ṣe tán, even àwa tá a wà lórí live, a tún máa lọ ń tún wò lórí YouTube nítorí pé kì í ṣe pé bẹ́ẹ̀ ni, kì í ṣe wípé mo fi ara tèmi ṣe àpèjúwe, kì í ṣe wípé a fẹ́ kán gbóhùn wa.
Lórí YouTube.
Àwa tá à ń sọ̀rọ̀, ó take some of us wa gan ní courage láti máa sọ pé à ń dá sétò ní live, not because of bí ẹ̀rù ń bà wá, ṣe understand, but nítorí pé a ti kọ́kọ́ dúró, táwa náà ti jẹ́ listener, tá à ń fòye gbé, à ń fọkàn bá yín tẹ̀lé, tá a dẹ̀ ń mú ẹ̀kọ́ kọ́ nínú nǹkan táwọn kan ti ń sọ ṣáájú ń sọ. But tó bá dé stage kan, ẹni tó ti jẹ́ listener, ara ẹ̀ ò ní balẹ̀, especially tóun náà bá ní ọgbọ́n kan tàbí míì tó fẹ́, tó jẹ́ pé ó fẹ́ kí àwọn èèyàn kan kọ́ lára òun, àbí ọ̀nà tó fi pé bí nǹkan ṣe lè dáa òun la fi ń dá sí i. Àá tún wá lọ tún gbọ́ pé nǹkan tẹ́lòmíì sọ, bóyá ńgbà tá à ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wa a wà ní bóyá ẹlẹ́nu iṣẹ́ àbá ń ṣe nǹkan kan lọ́wọ́ tá à ń fọ̀rọ̀ ra fi dá sétò, bọ́n nítorí pé tá a bá tí ì wá sórí ètò, ọkàn wo kì í balẹ̀, òun ni a fi ń ní oore ọ̀fẹ́. Kì í dẹ̀ ṣe pé gbogbo ìgbà tẹ́ ń gbé tò wá là ń rí ibi dá sí i. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé, for instance, máa fi ara tèmi ṣe àpèjúwe pé ah, bóyá èmi mo lè sọ̀rọ̀, mo máa ń gbà kókò. Ìkíní, mo kọ́kọ́ fẹ́ tọrọ àforíjì, kì í ṣe pé ó wà intentional láti gba àkókò, knowing the fact that àwọn a lot of àwọn èèyàn
Èmi tiẹ̀ mọ̀ tọ́rọ̀ bá pọ̀, ọ̀rọ̀ tó bá káyàn lára.
Then ìgbà míì, ọ̀pọ̀ gbà láti ṣe ètò pé ìṣẹ́jú 5 tí gbogbo wa náà máa máa wò.
Ọ̀pọ̀ ìgbà ló máa jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀, ẹ̀yin gan ẹ̀ kọ́kọ́ dá wa dúró pé ká ní sùúrù, à tún dákẹ́ pé a tún fẹ́ kọ́gbọ́n kẹlẹ̀ gúnlẹ̀ lórí ètò, torí bóyá ẹ̀ tí ì sọ̀rọ̀ tán ni ẹ fi sáré gbé call wa pé ká lè mọ̀ pé ẹ recognize wa, so a tún mute.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dẹ̀ tún sọ̀rọ̀ lọ náà, tẹ́yìn náà bá tún rí nǹkan tẹ́ tún fẹ́ fi kún, a tún dákẹ́. Ọ̀pọ̀ ìgbà dẹ̀ wà tó jẹ́ wípé kì í ṣe wípé a kàn fẹ́ máa sọ̀rọ̀ lọ pé kó jẹ́ páwa nìkan ló ń gbóhùn ẹ̀, rárá o. Ìgbà míì máa wà tẹ́ máa fún wa lórí ọ̀fẹ́. Irú ilé ní sìn tẹ́ ní kẹ́ni méjì àbí ẹnìkan àbẹ́ni méjì kò dá sí fúnra ara yín. Gbà míì lẹ́tún máa sọ wípé à ẹ fẹ́ kẹ ẹ ń sọ fún wa pé àwọn tán fẹ́ dá sí o, kán bá yín farabalẹ̀ dá sí. Mo rántí bóyá lánàá àbíjẹta, second segment tẹ máa ní à ẹ jọ̀ọ́, mi ìfẹ́ kẹ́ kánjú, ẹ bá wa sọ̀rọ̀ yẹn, ẹ bá wa yọ̀nà náà ẹ̀.
Bẹ́ẹ̀, nígbà míì, òótọ́ ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
So sometimes tí a bá máa fi ara balẹ̀ gbọ́ra wa, a máa misconstrue ara wa. Ẹnìkan ò ń jáde wàdé and nobody is an island. Àwa tá a dẹ̀ ní orí ọ̀fẹ́ láti pè wọlé, ọ̀pọ̀ ọgbà máa wà tó jẹ́ pé à ní pè. Mo rántí ìgbà kan sọ pé ẹ sọ pé ẹ̀gbóhùn mi gbẹ́tò,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
mo dẹ̀ ń gbọ́. Ìgbà míì máa wà tó jẹ́ pé exactly táwọn èèyàn béèrè mi tí mò ń gbọ́, even ibi tí mo wà, bí network kò ṣe dáa tó, mò ń fi ọkàn bá ohun tó ń ṣẹlẹ̀ lọ.
Táwọn èèyàn béèrè yín.
Ìgbà tí ó wá di pé wọ́n ń béèrè, mò ń láti send text sí yín pé mò ń gbọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣọ́rọ̀ tí mò ń sọ yé yín? So tó bá ń fì sápá lénìí, tó tún fì síbòmíì, ẹ jẹ́ ká máa farabalẹ̀ gbọ́ra wa. Ṣó ti ń yé wa? So but lórí nǹkan tẹ wá gbé wá lọ́yẹ́ tí mò ń sọ lọ ni pé nípa ti pé wọ́n ní bóyá bàbá Mohbad là ń bú. Bàbá Mohbad gan ò lè gbọ́ àwọn ètò tá à ń sọ kan sọ pé à ń bú àwọn.
Àbí kan sọ pé à ń bú àwọn.
Ṣọ́rọ̀ tí mo sọ yé yín? Because ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn nǹkan tí à ń sọ yìí táwọn èèyàn ń sọ, tá a bá ń fọkàn sí ìyẹn gan, ó ń dá enmity sílẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Kì í ṣe láàárín àwa àti bàbá Mohbad, but àwọn tó ń sọ, tí wọ́n twist ọ̀rọ̀ tí à ń sọ àbí táwọn ẹlòmíì ń sọ pẹ̀lú inú kan. Bàbá Mohbad wà níbi tán wà ń sìn, tán bá pè wọ́n jáde pé bàbá Mohbad á bá wọn jà náà, tó bá di lọ́la tá a bá ní cause láti ní pé kẹ́ bá ránṣẹ́ sí wọn, ẹ gbọ́ sí wa lẹ́nu, àpá láṣẹ fún yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tìtorí aráàlú lẹ fi gbé rédíò kalẹ̀. Ẹ dẹ̀ ti sọ pé ọ̀rọ̀ tó ń lọ ní, ọ̀rọ̀ tó ń lọ ní, ẹ bá wa kíyèsí.
Bẹ́ẹ̀ni.
Òun ni àwọn aráàlú la fi ń kíyèsí, la fi ń bá yín dá sétò. So èmi ò fẹ́ kí a really fi ẹ̀mí wa sí pé wọ́n là ń bá àyàn jẹ́ nígbà tá a bá ti mọ̀ pé àbẹ nìkan kan jẹ́, even kó má jẹ́ bàbá Mohbad. Àfi ìka èèyàn ló máa ní gbogbo nǹkan tá à ń sọ àárí ọgbọ́n kan bẹ̀. Ṣó ti ń yé yín?
Bẹ́ẹ̀ni mà.
A dẹ̀ sọ pé àwa la dáa jù, nítorí pé níbi tí ọgbọ́n àwa tá wà lórí QH Radio níbi tó ti dúró ní tàwọn ẹlòmíì ti bẹ̀rẹ̀, ibi tí tàwọn ẹlòmíì gbé ti dúró ní tàwa ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àsọ bẹ́ẹ̀.
So wọ́n dẹ̀ ní ká fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ máa fi mọ́. Tá a bá ń sọ pé gbogbo nǹkan tí àwọn èèyàn bá sọ la fẹ́ máa deliberate lé lórí, bí mo ṣe sọ, ẹlẹ́ran ara èèyàn á kọ́kọ́ fẹ́ wo bẹ̀, but àwa lọ́mọ nǹkan tá a gbé dání, à ń láti kíyèsí, à ń láti fọ́jà ẹ̀dì ni. Ṣó ti yé wa, Aláàjì? So èmi kàn máa rọ̀ wá ni wípé as long as àwa ti mọ̀ wípé ibi tá à ń lọ nìyí, nǹkan tá a dẹ̀ gbé dání nìyí, and objective wa ni a dẹ̀ ń ṣe with openness and transparency.
Bẹ́ẹ̀ni.
Kó ń ṣe pé inú kọ̀rọ̀, despite the fact pé live la fi ń ṣe, tẹ̀tún máa lọ gbé sórí YouTube later fún bóyá àwọn tó hàn sí lórí live àbáwọn tó wà níbẹ̀ tán lè dá sí i. Tó bá yẹ pé nǹkan kọ̀ọ̀kan là ń ṣe, àní bóyá nítorí pé à ń ṣe ń kọ̀kọ̀, à jẹ́ káwọn èèyàn gbọ́ la fi ń sọ nǹkan táwọn èèyàn ń sọ yìí. Openly ni nǹkan tá a fi ń sọ. So àwọn tó bá dẹ̀ gbọ́ nǹkan tá a ṣe lórí live, tó bá tún gbọ́ lórí YouTube, wọ́n á rí pé nǹkan kan náà ni a jọ ń sọ. So gbogbo àwọn tó ń sọ pé àbú bàbá Mohbad yẹn, who are we? Wọ́n ní ìjà kìmọ̀ kì í rọ̀sán, ẹni abíire kì í rí irun, kí òwe kó jẹ́ tàwọn àgbà. Tó bá bí èèyàn dáadáa, èèyàn láti tún àyàn gbé. A gbọ́dọ̀ sọ pé nítorí pé a ní opportunity láti máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, a kàn máa sọ̀rọ̀ sí anybody anyhow. It is not done. It is unwelcome. Honestly, èmi ò mọ tẹlòmíì, bí tèmi ṣe rí ni mo ṣe ń sọ. Bí mo ṣe wá ń sọ yìí, ǹjẹ́ mo sọ pé èmi ni Jésù, àbí mo perfect, àbí mo righteous? No, but I keep learning every day, because ìwọ tó bá fẹ́ correct yàn, ìwọ náà láti dúró ní dúró pé wọ́n láti wọ̀ ẹ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ, ǹjẹ́ ní tí mo lè gbọ́rọ̀ ẹnu ẹ̀ ni. Do as I say is different from do as I do. So ẹni tó bá ń sọ̀rọ̀, tó bá fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ lára ìwọ náà láti lead by example, láti fi àwòkọ́ṣe tó dá sílẹ̀. So àwòkọ́ṣe tó dẹ̀ da là ń try. Ẹ wò ó, tí ọ̀rọ̀ bá gbóná gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àti rí níbi tá a gbé tí ń sọ pé à ń jà fún justice for Mohbad, tó yẹ pé ìwọ sọ tiẹ̀, èmi sọ tiẹ̀, a fẹ́ máa takora wa, àbí ọ̀rọ̀ wa ó fẹ́ máa dàbí ìpó ń le, À tún pera wa wálé. Ṣe understand? Kò sí ọmọdé ń bì kankan. A dẹ̀ ríra wa lójúkojú kábàá sọ pé bóyá mo ti ṣẹ̀ lẹ́ṣẹ̀ kan tẹ́lẹ̀ tí mi ò mọ̀ àbò ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kan bọ̀, nítorí pé kí ìtẹ̀síwájú lè da ohun tá à ń fẹ́, ẹ̀tọ́ wa kó tó wa lọ́wọ́, òun ni gbogbo wa fi ń pa ọgbọ́n àti ìmọ̀ pọ̀. So èmi ò rí nǹkan tó yẹ kí nǹkan téèyàn sọ káwọn kan ní kéèyàn sọ, but ẹni tó wá mọ̀ pé tí mo òun ṣe tán parọ́ ẹ̀ mọ́ òun, èèyàn láti wo bẹ̀. Ẹ jẹ́ kí conscience wa, ẹ jẹ́ kó máa guide wa. Another thing tí mo tún wá fẹ́ sáré sọ ni, Alájẹ, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yes ma.
Nígbà tí mò ń gbọ́rọ̀, mo gbọ́ ẹ sọ nípa pé àwọn kan tán fún yín nìkan lórí TikTok.
Ẹ ok, tí wọ́n send flower.
Wọ́n sọ pé Bóyá Ẹ̀hẹ́, wípé bóyá ẹ̀ kì í dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Alájì, a máa ń pé gbọ́n ni, àkì í pé gọ̀.
Yes ma.
Bí lọ́gbọ́n ọmọdé tèmi, ẹ jọ, because lára àwọn nǹkan tí àwọn ẹlòmíì ṣe mọ̀, because ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ń lọ, ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ intent yín. Ṣe rí the fact pé ẹ̀ ń sọ pé bóyá àwọn flower yẹn bọ̀, bóyá náà ló tó $1 tó ń bá send 100 ẹ̀ ṣe rí, even though àti pé ẹ̀mí ni ẹ̀ àti wípé ẹ tún fi appreciate wọn, bí ẹlòmíì tún ṣe máa rí interpretation yẹn ó yàtọ̀. Ohun tèmi wá fẹ́ sọ ni wípé ṣe understand pé because ńgbà tí a bá kí igi flower yẹn àbí flower yẹn kò tó 1.00.1, wípé kẹlòmíì máa rí pé ó better kan ṣe àdúrà fún yín. Then pé bóyá àwọn tó ń send the lion, èmi ń sọ bó ṣe mọ̀, tá a máa ń jókòó, tá a máa analyse nǹkan gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tí ẹlòmíì máa pick jáde á ní, "Ah, àwọn tó ń lówó náà mọ̀." I'm just saying this from the little wisdom tí mo ní. Ṣọ́rọ̀ tí mo sọ yẹn yín, bí àwọn ẹlòmíì tún ṣe máa ń ta, because ṣe rí àwọn tó à ń sọ pé bóyá flower pé náà ń fún yín àbí náà ń ṣe pé kínní, ẹlòmíì ó ń study wa, ẹlòmíì fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, but kókó fẹ́ ti bí ọ̀lẹ̀ bí pẹlẹbẹ kó fi mọ́ ọ̀lẹ̀ jẹ́ pé jẹ́ ti ẹ̀fẹ́ lè tease wọn.
Ẹ á ṣe a sì ń dúpẹ́ rẹ̀, a sì ń dúpẹ́ rẹ̀ náà ní táwa kan sọ ni pé Ẹ tó tiẹ̀ èmi tèmi tiẹ̀ wà lóde bẹ́ẹ̀ mọ́ mi, òun ni pé ẹni tí ó send kíní flower yẹn, èmi believe pé bóyá nǹkan tó lágbára òun náà ló ṣe yẹn.
A dẹ̀ ń dúpẹ́.
Ẹni ṣe wá rí Muslim à, ẹlòmíì lè máa mọ̀ pé ṣe ń pé kíní yẹn kàn máa ń appear lórí fóònù wọn, wọ́n kàn máa click ẹ̀. Àwọn lè rò pé bóyá wọ́n lè máa, àwọn gan lè máa mọ̀ pé nǹkan tí ò wọ́ ti nǹkan kan ni, àwọn gan lè máa mọ̀. Ṣe get mọ́ mi?
Kíní flower yẹn, àfẹni tí ò bá mọ app yẹn lò. Even èmi tí mò ń lo TikTok, kì í ṣe pé mo fi ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn because but àwọn tó ń lò ó, èèyàn kan lọ máa lọ click flower yẹn, wọ́n ti sọ nǹkan tí wọ́n ti kíní yẹn ó wà lórí app lórí TikTok. Sọ̀rọ̀ tí mo sọ yé yín?
Ó yé mi.
So but ohun táyìn ń sọ yé mi, sọ̀rọ̀ tí mo sọ yé yín, but èmi kàn ń wò from another dimension ni pé èmi jára lé, mo wá tún wá fira mi sára àta pé ará àta míì tó bá gbọ́ ṣe understand? Ẹ̀yin ti ṣàlàyé nǹkan tẹ́ fi sọ́nsìn yìí o, but àwọn ẹlòmíì tán ní more experience nípa bọ́n ṣe ń lo kinní yẹn, even ẹni tí ò ní àwò pé, ah, ẹ̀wọ̀n fún ẹ ní flower, ẹlòmíì lè lọ béèrè pé, ẹ gbọ́, flower tá à ń fún, ṣé kìí ṣòwò ni? Tó bá lówó ni, àwọn ní àwọn ṣe wá ń complain, àwọn ní ṣèbówó lówó ń jẹ́. Then àwọn ẹlòmíì ò tiẹ̀ wá fún yàn ní flower tó ń wòyàn níran, tí ò dẹ̀ ṣe é pé Ọlọ́run ò fún lágbára, ó lè má jẹ́ pé ó tí ì rí ìmísí yẹn, àbó tí ì ready pé jẹ́ n kọ́kọ́ lọ study radio station àbí jẹ́ lọ study platform yẹn.
Ẹni pé ẹlòmíì wà gan ẹlòmíì gan wà káka ọ̀rọ̀ yẹn kún pé ẹni tọ́lọ́hun ò bá rán sí yàn, kódà kó ní gbogbo
Tí ò bá ìtì ìta, Ọlọ́run tí ẹ lè rán yàn sí yàn, Aláàjì. Ọlọ́run ó lè má tí ì ta kòkò lọ́kùn ẹ̀.
Tàbí kó dẹ̀ gbọ́ lọ́hùn tiẹ̀ rán ṣé ẹ̀gbọ́n Ọlọ́run lè má rìn lómi. Ẹgẹ́ tí mọ́ mi.
Exactly. Ó wà lóríṣiríṣi.
Ẹ wo ẹlòmíì mọ́ mi tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹlòmíì máa lówó, kò dẹ̀ ní ṣàánú àbúrò ẹ̀, ará àta ni yóò dẹ̀ máa ràn àbúrò lọ́wọ́. Tó bá ń fojú burúkú wo ẹ̀gbọ́n, kò ní mọ̀ pé Ọlọ́run ò rán ẹ̀gbọ́n yẹn sí ni, òun lè máa rò pa òun ni.
Làgbà àwọn ẹ ṣe òun àwọn àgbà máa fi ń sọ wípé ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣèyàn lóore. Ibi tẹ́mi tún ti wá wò ó ni pé, Aláàjì, ṣe rí, kò sí ẹni tí Ọlọ́run ò fi àánú sí ní ojú àbí sí lọ́kàn tó nítàn bẹ́ẹ̀ ṣe sọ, tó bá ti ready láti ṣe ni. Wáì máì tí ì ṣe yẹn, ó yà sóríṣiríṣi ọ̀nà. Ẹlòmíì lè jẹ́ intentional, ẹlòmíì má jẹ́ pé intentional, torí ẹlòmíì á lè máa wò pé ó lọ́rọ̀, ó ní òkìkí, ó yẹ kó ṣe fún mi, tí ò ṣe, àmọ́ nǹkan tó ń go on lábẹ́. Then ọ̀rọ̀ tó tún ní, àmọ́ bó ṣe ní, àmọ́ nǹkan ìpìlẹ̀ ọ̀rọ̀ olúkálùkù. So Kì í ṣe pé bóyá for anything, èmi kàn tún fi ń pera wa níjà ni pé àti pé ṣe mọ̀ bí a ṣe ń gbọ́rọ̀ ó yàtọ̀tọ̀.
Ó yàtọ̀ síra wọn.
Èmi try láti understand ibi tẹ́ ti ń bọ̀, but fún àwọn ẹlòmíì tán mọ ibi tẹ́ ti ń bọ̀ àti tí wọn mọ èdè, wọ́n lè máa wò pé àwọn tó máa sọ pé ẹni tó bá lágbára, ṣé wọ́n sọ fún yín pé mi ò lágbára ni? So bá ṣe ń perceive ọ̀rọ̀ ó yàtọ̀. Òun náà ló dálé ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ fún wa lénìí pé àwọn èèyàn wọ́n sọ pé a sọ̀rọ̀ bàbá báyìí tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣó ti ń yé wa? So Ọlọ́run á fún wa ṣe o, kò sí.
Ojú táwọn fi ń wò. Yes ma.
Exactly, ó yàtọ̀. So Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Ẹ máa tẹ̀jú síwájú sá.
Yes ma, Ẹ ṣé gan, ẹ ṣé gan, mummy.
Mo tún tọrọ àforíjì o. It's not intentional that I always like to take your time, but tí n bá ń sọ̀rọ̀, mo máa ń fẹ́ try láti ṣàlàyé ọ̀rọ̀ so that àtún ní misconstrue ara wa, nítorí pé ẹ máa ń fún mi ní orí ọ̀fẹ́, òun ló fà á. So àwọn tó bá bí nínú, mo tọrọ àforíjì o. Kì í ṣe pé mo try láti dominate platform or kí n sọ pé mi ni mo mọ̀rọ̀ sọ jù. Ẹ máa bí tó lọ sà. Ẹ ṣe àdúpẹ́.
Yes ma. Ah, adúpẹ́ lọ mọ́mì wa. Adúpẹ́, adúpẹ́. Mrs. Abraham Ìlọ, ẹ ṣé gan fún contribution yín. Gbogbo àlàyé tẹ́ kúkú ṣe pátápátá òun náà ni ó yé mi, but irú tí mo máa ń sọ nìyẹn pé tí ẹnìkan bá wà tó jẹ́ pé ó ń dì pẹ̀lú àwọn èèyàn tó pọ̀, mo mọ̀ pé nǹkan tí Mrs. Abraham Ìlọ ń sọ náà ni pé ẹlòmíà mọ̀ọ́mọ̀ fi ojú tí ò lẹ́tọ̀ọ́ á fi ó mọ̀ pọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Ẹ wọ̀rọ̀ kí ni flower tí mọ́mí wa rán mi létí yẹn sìn. Nǹkan tèmi mìn nígbà yẹn ni pé ẹni tó bá ń send flower àti pé flower yẹn kò fẹ́ẹ́ nítumọ̀ kankan ní orí gift wọn yẹn, èmi wá believe pé bóyá ẹni yẹn ò ní, ó fẹ́ struggle láti fi agídí ṣe nǹkan tí kò lágbára. Èmi tó wá ń plead sonítọ̀hún pé tí ò bá kúkú ní, kẹ́ni yẹn má stress ara ẹ̀, kẹ́ni yẹn kúkú máa fi àdúrà ràn wá lọ́wọ́. Ṣe pé bí tí mọ́mí dẹ̀ sọ, ẹlòmíì tó lè rò pé à ṣé wọ́n sọ fún ẹ pé mi ò lówó ni, ṣé bí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn ni? Ah wẹ́, èmi ò mọ nǹkan tí a lè sọ mọ́ngbà yẹn. Ṣùgbọ́n kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé àwọn ìmọ̀ràn tí Mrs. Abraham lọ tí wọ́n ti mú wá amúlò. Ẹ rántí pé kò sí téèyàn bá sọ̀rọ̀ kan báyìí, téèyàn bíi 20 bá gbọ́rọ̀ yẹn, oníkálukú a máa rí di mínì oríṣiríṣi lóníkálukú a máa rí sí. Àfẹn tó bá nífẹ̀ẹ́ èèyàn nìkan ló jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe sọ òun náà ló ṣe máa gbọ́. Bọ̀tẹ́ bá ti rẹ́ni tó jẹ́ pé ọlọ́tẹ̀ tàbí alábòsí lónítọ̀hún, nǹkan tẹ́ ẹ sọ yẹn ó kàn máa tú síbòmíì ni. Bọ̀tẹ́ bá rẹ́ni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ yín truly, onítọ̀hún òun máa sọ ìtú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, á ti mọ̀ tẹ́ ẹ mean, á ti mọ̀ pé ẹ fi ṣègbéraga, á ti mọ̀ pé ẹ fi ṣakọ, á dẹ̀ bá yín fún ní ìtumọ̀ tẹ́yìn gangan fún. Ṣùgbọ́n tẹ́ bá ti ráwọn tó jẹ́ pé tẹ́ bá ti sọ̀rọ̀ díẹ̀, ọ̀tọ̀ ní ìtumọ̀ táwọn máa fún, kẹ́ ti mọ̀ pé onítọ̀hún kàn try láti yí ọ̀rọ̀ yín tàbí kó ṣàbòsí tàbí kó jẹ́ bí ọlọ́tẹ̀ òun ni. Tó etí a ní kí a mú wa kò ní jù báyẹn lọ for now. Ẹ jẹ́ ká tó fi ìpàdé sí ọ̀la lágbára Ọlọ́run. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ tá a jọ farabalẹ̀ gbọ́ ètò yẹn tán. Ṣùgbọ́n nítorí àsìkò, 1 hour 30 minutes la plan fún program yìí, ó dẹ̀ ti kù ìṣẹ́jú kan. Ìṣẹ́jú kan tó ṣẹ́kù yẹn, òun náà la fi máa dágbére lórí ètò. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.